It's what we must put on record that today marks it a year that Mohbad left this world. And we must not but have to do one thing, even if the justice we are seeking for is still pending. We must not but do something remarkable for the world to know that our hero, our son, and our angel, let me call it that way, is never been forgotten and will forever live to remember his work, his record, and what he stood for. I appreciate everyone once again. Appreciation goes to Mr. Yomi Fabiyi as well, who has put in everything to change the direction and the mode of this struggle and to increase, to add more to it, and let the voice be louder. We so much appreciate him and we thank him. A lot of things has transpired, in fight, out fight, confusion everywhere. But we are not deterred and we are not perturbed. We stay focused and we are on the right track to get this justice. Even though the state or its apparatus can work against what we believe in, but our resolute stand and our collectiveness will always ensure that we get what we want. And there are two ways justice can be gotten. It can be gotten voluntarily, and you can fight for justice. So if they cannot give us justice willingly, we are going to fight for this justice and get this justice. We are not going to negotiate or replace the justice with anything. We are not going to negotiate. We are not going to compromise on the justice for Mohbad. We stand and we will get it. And we must know that despite things like this had been happening in the past, we want to use Mohbad to put an end to it. We want to use Mohbad to put an end to everything that has been, sorry, ah, Baba, sorry, everything that might have been used, that in every way that they might have been using to kill our young ones or to cut short the life of our superstar. I always remember the word of Mohbad: "Ẹ ti ń ṣe tipẹ́, ẹ fi eléyìí ṣe àṣemọ́." So we want to use this to call out on everybody and to speak to the world that tí Mohbad yìí, they will use it as an end point and they will use this as àṣemọ́. So there won't be any room for anybody. I want my children, your children, our children to live peacefully without any fear of anybody or fear of any shadow that may want to scare them. So we are going to have a march. They shouldn't call it a protest because we are going to march and make our presence known to the world that, look, you think we are quiet, you think we have lost hope. Our hope is still very much alive, and we are standing on the justice, and we'll get this justice. So the court is on today. A lot of witnesses have been recalled. When I came in, I went into the court. I think they're having the first case proceedings, which is on now. So after that, we'll be at our own matter will be on. Well, to everyone that is coming, please, they should come in good faith and let the truth prevail. We should use the opportunity as well to call on the government, call on the police, that the first set of people that should be drilled, that should be properly questioned, are those who were present in the last hours of Mohbad, because everybody, everybody, including those who were present in the house, confirmed to us that Mohbad died in the house. Why is the government shielding those in the house? Why is the government shielding those who were there when the life was taken? I think they have a lot of questions to answer. The government should not be complacent of trying to cover them. So we are calling on the government to do everything possible to let us to build our trust in them, to let us have a strong faith in the judicial system and in the policing system of this country by giving us the justice that we desire and we crave for. So we are not discouraged, no matter how long they want to drag it, no matter which way, which dimension they want to take. We are going bumper to bumper to ensure that we get the justice. On justice we stand, on justice we shall get. Thank you very much.
Gúrẹ́sì, Gúrẹ́sì, mo wà lẹ́yìn yín.
Ah, Mr. Yomi. Hey, that's my boss. God bless you. God bless you. I know you are.
We are here for Mohbad.
Ṣé ká wá lọ ni?
We are here for justice for Mohbad. Join us for justice for Mohbad. Ah, guys, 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 join us. Join us for our justice for Mohbad.
They don't know the value of the life of Martin Luther King, who fought strongly for the liberation and they are enjoying it. They are now enjoying it. So, children coming Be able to
Báwo na báwo ni? Wọ́n ṣiṣẹ́ lọ lẹ́ẹ̀kan yẹn.
Where the money, where the calculator?
Said I should bring you up, I don't know why. Kí ló sọ? Okay.
Yeah, let me take it.
Oh, okay. You want to say something?
Hey, kini da? Bed.
Hey, Alpha. Hey, èyí ò ní lọ́wọ́ tọ́jú dà. Tó wà ní láyọ̀ ẹ̀. Má kó fẹ́ lọ nígbà.
No surrender, no surrender, no surrender. We are here for justice for Mohbad. No surrender, oh guys, join us. Ẹ má kọ́ pa ọmọ asán nílùú yìí, kí ló ṣẹlẹ̀? Ẹ má kọ́ pa asán o. Come back for justice, ẹ má kọ́ pa asán o. Ọlọ́run, we are here for justice for Mohbad. Guys, join us.
Ẹ fún aláṣọ, kí ló ṣẹlẹ̀? Thank you, sir.
Be doing that.
White ní kiri fọ́nà yìí parọ́ òwe.
Kí daddy mi fẹsẹ̀ kan sọ̀kalẹ̀, kí daddy mi sọ̀kalẹ̀ ń bẹ̀ pé kí má bá wọn ṣe eléyìí, mo ò ní gbà fún wọn. Báwo ló máa sọ pé kó máa sọ fún mi pé kí má ṣe ọmọ ìyá mi? Ah, mo gbọ́ orin méjìlá èmi mo I no dey hear two songs, I no dey hear three songs.
We no go gree.
We no go gree.
We must get
We must get justice.
We no go
We no go gree o. We no go gree. We must get justice. Why they go talk say make I no go house for today? I no go school. I no.
Justice for Mohbad.
Justice for Mohbad.
Justice for Mohbad in this country.
Abeg, Mohbad.
Mohbad lives on. Mohbad lives on.
No be so.
Mohbad lives on forever.
No be so, abeg. Let let us come outside.
Our angel lives on.
Let us come outside.
Our spiritual leader lives on.
Let us come outside and do something.
Mohbad lives on forever.
No let us kill all of us finish, my guys.
Mohbad shall never go on.
Please join us, join us.
Mohbad lives on
Why they go talk say make I no go out today? For what? We are here for peaceful. We are not fighting. We are not robbing. We are not doing jagidi jago. We are here for justice of our Mohbad. The guy is not like that for us. Let us join. Let us call everyone in our street, everyone in our community, everyone in our country. Let us do this for Mohbad. Please, guys, join us. No, no gree, no gree, oh. My guy, no gree. Hey, I come me.
We are not fighting,
Hey, even if na somebody. Hey, hey, èmi ọmọ ghetto.
Èmi ọmọ
Hey, mo ti dájú lo mọ́tò o. Àpẹẹsì náà auto, automatic. Wọ́n fẹ́ bá mi yà fọ́tò. Hey.
Èmi ti gbéra.
Èmi ti gbé ọ̀gọ́ láti bọ́tà tí ọ̀gọ́. Wọ́n lè wọ́n bá ti ọ̀gọ́. Wọ́n mú wọ́n filẹ̀.
Ọ̀gọ́n.
Ìmọ́lẹ̀.
Ọ̀gọ́n.
Ó wálẹ̀.
Ọ̀gọ́n.
Hey, Oya, oya, guys, join us, join us.
Ó yọjọ́.
Thanks, thanks, thanks.
Mohbad lives on forever. Your song lives on, your spirit lives on forever. Your legacy lives on forever. Mohbad legacy lives on forever.
Yeah, we are doing justice for Mohbad here today. Justice for Mohbad. My name is Bintin Aye Olamilekan. No justice, no surrender. We must get justice for Mohbad. We want to know who kill Mohbad, who kpai Mohbad.
Mo ní kẹ́ kí ló ṣẹlẹ̀ gbogbo àlẹ́ wọn bá mi jà.
Yeah, it's not supposed to die like that. Nigeria government, Lagos State government, they must give us justice. We want to know why they kill Mohbad. Who kill Mohbad? We want to know who kill Mohbad. Who kill Mohbad? That's what we are asking for. Yes, no surrender. We want justice for Mohbad. We need Nigerian government.
Ṣé kárí bọ́ nìyẹn? Kẹ́hìndé ò wá ní. Táíwò ò wá. Ó bá mi chat lánàá.
Ẹ bá káwọn alẹ́ sà.
Yeah, orúkọ mi ni Ògúnbànjọ Olúwakáyọ̀dé, táwọn èèyàn mọ̀ sí Mr Soundtrack. I do movie soundtrack.
Yà á rí i pé gbogbo ìgbésẹ̀ àjáde ọdún kan ti kọjá, justice for Mohbad. Kí ni ohun tó jẹ́ pé ó sì tún ru àwọn èèyàn lọ́kàn tó pé àníṣe justice for Mohbad? Kí ló gbẹ̀yìn lé lórí?
Tí ní ilẹ̀ Yorùbá, tí èèyàn bá kú, wọ́n máa ń jẹ́ kó lọ sinmi ni.
So I think nǹkan tẹ́mi mi rò bí wọ́n ti sin boy náà, and at least wọ́n láti jẹ́ kọ́mọ ọlọ́mọ kó tiẹ̀ sinmi. Do you understand? Wọ́n láti jẹ́ kọ́mọ ọlọ́mọ kó sinmi. Let's know where we are going. Let's know where we are going. Concerning the DNA of the thing, they should bring the results. Kàn jẹ́ kí gbogbo, in fact, it has nothing to do with Mohbad alone. Eh? It has to do with our justice in this country. Let us be plain. Let us be plain. If there is anything, ẹ jẹ́ kí kíní ẹ̀ ká jẹ́ kó jáde, ká rí straight. Kì í ṣe pé à I join, I join, I join tó títí tí gbogbo ẹ̀ máa fi fade out. So I think that's the main purpose of this gathering. So it's called Justice for Mohbad. So we employ our government to give us what we need. To give us what we need. Kọ́mọ ọlọ́mọ kó lọ rest.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Ògúnbànjọ Olúwakáyọ̀dé, Mr. Soundtrack. Thank you.
Ẹ kò bá mi gbé kíní ẹ̀ sókè fẹ́ ṣe.
Yeah, thank you.
All indications, the killer or the killers were in his house, were around him 24 hours before he left this sinful world. The police, we know you can do this job. Find the killer. We are believing and trusting on the process of the coroner inquest. We are believing and trusting on the efforts of Lagos State government. The killer will be found. We are supporting you. We are standing by you. Find the killer for the sake of our children, for the sake of the peace of this country, for the soul of this country. Find the killer, because that is justice for us. Justice for Mohbad is justice for your son. Justice for me. Justice for you when you visit any other house. Justice for you when you visit any other facility. Justice for you when you walk around. Justice for you when you have a dream and nobody is thinking of cutting short your life because your dream is glowing. Justice for you, not because when you won a contract, somebody is unhappy, feeling that, okay, you too, you got it. Justice for you when you win an election and then the opponent is not feeling like, let me take his or her life. Justice for you when your son is brilliant and somebody is saying, let me take his or her life because he's going to be the star of a family, of a community. We want a society where everybody can live in peace, can go, grow and glow in peace, even visit, including visitors to Nigeria. We owe the duty to this country to stand firm and play our part to ensure that justice, which is one of the pillars of a society, is firm and is working well. You're not doing the wrong thing if you stand for justice. You are doing the wrong thing when you stand on the other side of it, which is anti-justice. Anti-justice is not acceptable. It's not negotiable. We don't want it. Trust me, trust God. Justice for Mohbad will come to life. The light will come on the darkness on this matter. We are saying this and we're passing this message. We want the government to bring resources together. We want you to dig deeper. You know you can find the truth. The truth is still lying there. Nothing can be done to it. Go there and find the truth out and let this peace come and let's find closure. Because without that, we'll continue to come out, we'll continue to sacrifice, we'll continue to sweat, we'll continue to risk our everything until justice is served.
Let us find
Duty we owe ourselves. Let's find the truth.
Exactly. No justice.
Let us find the truth.
No justice. No peace. No justice.
No peace.
No justice.
No justice, no peace.
When you get in front of the court, you cover your mouth with the tape. We're not making whatever you want to say, say it here. Don't speak in front of the court. Don't disturb public peace. It could amount to breaching of public peace.
We are here for peace.
Okay? No music, nothing. Thank you. Then after we finish, you can come back here or go anywhere else you decide.
2 minutes. Abeg! Give me 2 minutes. Join us for justice of Mohbad.
Come online. We are live.
Wọ́n fẹ́ check sáà.
Join us for.
Ó yẹ ẹ check, ẹ check.
Hello, bro. Hello. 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 Hey, good morning. Yeah, Mr. Jerry. This is Olamilekan from. I'm the one that give you chairs. I'm from Taye. Yes, I'm on live. I'm doing live now. That's why can I call you back?
Ó ń ṣètò. Ó yá.
Yeah, we can go.
Ẹ kú dédé wòye.
Yes, sir.
Wọ́n ní kí a rí gbogbo èdè ìfòròhàn tí ẹ ń ṣe. Kí ni àwọn nǹkan tí ẹ rí láti pàṣẹ pé ẹjọ́ ìgan tí ń tó ti bẹ̀rẹ̀, àti pé kí ni gangan tí ẹ tó fi gbé nǹkan jáde? Ṣé ẹjọ́ yẹn ò tẹ́ lọ́rùn àbí ẹ tí?
Wọn ò tí ì dájọ́ rárá. Ṣé é sìn, wọn ò wulẹ̀ tí ì dájọ́ fúnra rárá. A dẹ̀ ní kí Nigeria government, Lagos State government, kí wọ́n fún wa ní ẹjọ́, kí wọ́n dájọ́ fún wa. A fẹ́ mọ the truth, a fẹ́ mọ nǹkan tó pa Mohbad. Lóyún tí nǹkan tá a wá ṣe lónìí nìyẹn. A fẹ́ mọ nǹkan tó pa Mohbad. Òní dẹ̀ Mohbad pé 1 year tó kú, a ti rí justice fún, a ti sin Mohbad. Tí a bá dẹ̀ rí justice fún, a lè sin. Nǹkan tá a bá ti sin, a mọ̀ pé wọn ò ní fún wa ní justice. Ní tó ṣẹlẹ̀ nìyẹn, nǹkan tá a wá ṣe mí báyìí lónìí nìyẹn, sir.
Lára àwọn ẹjọ́ tó ti dé àti tí wọ́n àwọn tí ẹ ti rí, àwọn nǹkan wo ni ò tí ì jẹ́ kí ẹ farasin pẹ̀lú ẹ̀ dáadáa?
Ara kan tí ò tí ì jẹ́ ká farasin pẹ̀lú ẹ̀ ní pé DNA test. A fẹ́ mọ̀ ṣé lóòótọ́ lóòótọ́ ni Mohbad ló ní ọmọ yẹn, kó tó di pé ok, a lè accept pé ok, gbogbo nǹkan property tó jẹ́ ti Mohbad kó lọ sí ọ̀dọ̀ tọmọ yẹn. A fẹ́ kọ́kọ́ ṣe DNA test ká mọ̀ wípé ok o, Mohbad ló ní. Tí wọ́n bá ti fún wa ní DNA test, tó ti wá sí DNA tá a ti gbà yí pé Mohbad ló ní, ẹ̀hẹ́, àti kọ́kọ́ rí ẹyọ kan nínú kan táwọn wá nìyẹn. Now I say move, what is justice gangan? Kí gangan ni nǹkan tó pa Mohbad? Ta ló pa Mohbad? Kí ni nǹkan tó ṣe tẹ́ fi pa Mohbad? That's it, sir.
Ẹ ṣé gan.
Yes, sir.
Orúkọ ẹlẹ́kan sí.
Orúkọ mi ni Ọlámilékan Bíntíláyé.
Ẹ ṣé.
Thank you so much. Thank you. Welcome, sir.
Hello ma. Ẹ kú dédé wòye.
Ẹ dúró náà, ẹ dúró náà. Sorry, sorry. Yeah, let's go. No, ẹ kà fèsì.
Hello. Yeah, bye.
Sorry, má bínú, ẹ fèsì mi báyìí. Yorùbá náà di ọ̀rọ̀. Yeah, let's go.
Ẹ kú dédé wòye.
Yes.
Ẹ jẹ́ káwọn aráàlú mọ orúkọ yìí.
Orúkọ mi ni Aróbíẹ̀kẹ́ Mojísọ́lá.
Kí ni ìfòròrùn yìí gan ní lórí ọ̀rọ̀ olóògbé?
I need justice for Mohbad because number one, níbo ni kámẹ́rà wà? Àwọn náà pa kámẹ́rà yẹn. Níbo náà gbé sí? You understand? I need justice. A kò lè dákẹ́ báyìí, abiyamọ ní gbogbo wa. I need justice for Mohbad.
Lára àwọn ẹjọ́ tó ti dá tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti gbọ́, àwọn wo gangan ni ò fararọ gẹ́gẹ́ bí dédé ohun tí ẹ̀ ń béèrè lọ́wọ́ ìjọba?
Test tí wọ́n sọ pé wọ́n lọ ṣe fún yẹn, èmi, I did not buy the idea. I'm not happy with it at all. You understand? Then kí ló dé tí wọ́n sọ pé kí wọ́n sin òkú ẹ̀ immediately? Ìlú ẹjọ́ yẹn wọ̀ dáadáa. Kò yẹ kó sin òkú ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ṣe fún lọ́jọ́ yẹn. I'm not happy with it. So I should need justice and is in peace. Justice for Mohbad. Ẹ kókò lówó kan dé, is a star. Kò tí ì yẹ kí wọ́n sáré sí ní alẹ́ ọjọ́ yẹn. The boy is a star, so it's not done anywhere. We need justice.
Ẹ ṣe. Orúkọ ẹlẹ́kan sí.
Orúkọ mi ni Aróbíẹ̀kẹ́ Mojísọ́lá.
Ẹ ṣé, brother wa, ẹ káàsán. Ẹ kú dédé wòye. Kí ni ẹ lè tún sọ nípa gbogbo ohun tí ó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad?
Àwọn tó pa Mohbad, wọ́n mọ̀ lọ́mọ̀ ní inú ọkàn wọn pé àwọn lọ́wọ́ pa. Wọn ò lè fẹ́ sọ̀rọ̀ pé àwọn lọ́wọ́ pa. Tó bá jẹ́ pé one of the richest man, ọmọ ẹ̀ ní ó pa, àwọn ọlọ́pàá wọn á ṣiṣẹ́ takuntakun. Kò ní gbé wọn ní 48 hours láti wá ẹni tó pa jáde. Doctor yẹn will be arrested. Tó máa wà láti mọ̀lẹ́, the nurse that work, all the people in the hospital will be arrested in that moment tó kú. Torí ó gbọ́dọ̀ tó yẹ kó ṣe test tó máa carry out ikú tó pa, because èèyàn tó sọ̀rọ̀, tó mọ nǹkan tó ṣẹlẹ̀, tó lé ẹ̀mí ẹ̀, so tó padà kú. So there is a reason for everything, and the hospital tó lọ is not a small hospital whereby wọn lè mọ nǹkan tó ṣẹlẹ̀ in 24 hours. Tó bá jókòó ti kámẹ́rà, wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn, and everybody, àti ìyá o, àti ẹyẹ tó gbowó o, àtẹni tó fún lówó, tó bribe o, all of them, wọn ò ní fara rè lọ.
Ẹ ṣe.
Ẹni yìí sọ̀rọ̀ fẹ́ fẹ́ wọ́n lọ́wọ́.
Àmọ́ kí ẹ kú dédé wòye. Àwọn bó ní ẹ fojú sí lórí àgbà àwọn ẹjọ́ tí a ti ń gbọ́ lórí olóògbé Mohbad tí ẹ rí?
Àwọn lórí ikú Mohbad tó já sí pé ó jẹ́ ọmọ ológo Nàìjíríà tí ó gba ilẹ̀ fẹ́ tí mọ́dẹ̀ pa náà ògo rẹ̀ káàdẹ̀ rí ìtàn ṣe sí.
A nílò lábàá láti rọ ìjọba. Ọkọ mi ní Lukman, Afa Lukman, olùdásílẹ̀ Mọ́kàzí Dáwùlì Hikma. A rọ ìjọba láti bá a ṣe case Mohbad. Àwọn tán pa á mọ́ ipá làwọn pa á. Àwọn àfáà wa dẹ̀ sọ̀rọ̀ lé lórí, Sheikh Labib sọ̀rọ̀ lé lórí, ó lọ bá wọn lẹ́yìn tá a tẹ̀ rí ẹ̀rí fi múlẹ̀ nígbà tán ṣépè ní ibibẹ̀ wípé ẹni tó bá pa Mohbad, òun náà ní kúre, tí wọn ò dẹ̀ rí kankan sọ lé lérí. Àwọn ìjọba dẹ̀ mú case yìí, wọ́n dẹ̀ fẹ́ pa náà ẹ̀ mọ́lẹ̀. Inú wa ò dùn. Gbogbo tí ń jẹ́ àwọn àfáà lápapọ̀ sí Mohbad, tá a dẹ̀ fẹ́ràn Mohbad gẹ́gẹ́ bí ẹbí ohun tó ń sì ṣe, tá a dẹ̀ ń rẹ́ kọ́kọ́ bẹ́ẹ̀, tá a fi ṣe wá àti tá a fi ṣe wútúbà. Àmọ́ àbẹ ìjọba, àbẹ ìjọba láti gbé case yìí. Òní ni ó pọ́dún kan tí a fi lè tá a fi tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Mohbad àti gbogbo tí ń jẹ́ ẹbí ẹ̀ lápapọ̀. Àròjọba tó bá bá ṣe case lérí case yìí, àbí kán mú ẹjọ́ yìí, kán mú ẹ̀rí jáde. Ẹ̀rí dẹ̀ ti fi ara ẹ̀ hàn wípé máa ń lépa ọmọ yìí síwájú pé wọ́n tó pa á. Àmọ́ àrí kẹ̀kẹ́ sí àrí ìgbésẹ̀ táwọn ìjọba fẹ́ gbé lórí ẹ̀. Àwọn bẹ̀ ìjọba tó bá wá àwọn tó gbé náà pa Mohbad gẹ́gẹ́ bí àwọn tá a mọ̀, gẹ́gẹ́ bí Naira Marley àtàwọn yòókù bẹ́ẹ̀ lọ, tó yá sí pé àwọn náà ní wọ́n nípa ikú rẹ̀, tó bá ṣègbésẹ̀ lórí ẹ̀, tó wọ́n sì tó pẹ́ mọ́ gbàdá fi lè mọ́ tó di pé case òní tó máa fẹ́ close yìí, tó fẹ́ gbé jáde lónìí, tó máa ṣègbésẹ̀ pé wọ́n find out ẹni tó pa Mohbad. Àgbẹ̀ pé wọ́n wó òkú ẹ̀, mọ́ ṣe test, àrẹ àbọ̀ test lórí ọmọ yẹn náà, tó máa ṣe NDA fún nípa NDA, DNA lérí àwọn ẹ̀jẹ̀ tó máa confirm ẹ̀. Gbogbo àwọn tó wá ń kọ́ àdúrà fún gbogbo àwọn tó ń fẹ́ràn Mohbad, tó ń ṣe ìfẹ̀hónúhàn lérí Mohbad, ọlọ́mọ sábà sọ fún ọ lẹ́sàn. Iléeṣẹ́ NTV tó gbé àyè náà, ọlọ́mọdé tó bàjẹ́ láyé.
Kí la rí gbọ́?
Ilé Arígbọ́ TV, ọmọdé túká láéláé, wọ́n jò dàrú láéláé. Àgbéga àgbéga náà, àgbéga wọ́n sábà ṣe fún ọ. Gbogbo olólùfẹ́ Mohbad, wọ́n sábà san ilé ẹ̀sìn lóore ṣùgbọ́n náà òbí
Gẹ́gẹ́ bí àfà, tá a bá wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ láàárín àwọn lọ́ọ̀yà tó ti ń dẹ́jọ́ yìí, irú àwọn nǹkan la lè pẹ́ tí ànábì fi sílẹ̀ sọ pé ó jẹ́ pé kò ṣe déédéé?
Nípa àwọn lọ́ọ̀yà tí ẹni sọ̀rọ̀ lé, gbogbo àwọn lọ́ọ̀yà yìí ti gba ní táwọn pè ní bribe lọ́wọ́.
Sọ ẹ káàárọ̀ bí ẹ káàárọ̀.
Kí ni ìfòròhàn yìí gan lórí Mohbad, lára gbogbo àwọn nǹkan tí a ti ń gbọ́ àti bó ṣe ń dẹ́jọ́ àti bó ṣe ń lọ, kí ni àwọn nǹkan tí ó jẹ́ èrò yín tẹ̀ tó
Ẹ wo bó ṣe pọ̀ ọmọ yẹn ló dùn mí jù. Bó ṣe kán ọrùn ẹ̀ sínú pósí ló trigger èmi. Although I love his music, I don't even know him in person. I will not lie to you, I don't know him in person, but bó ṣe kán ọrùn ẹ̀ sínú pósí yẹn ló bí everybody nú, ló bí èmi náà nú. Mo dẹ̀ bí ọmọkùnrin, so I will not want anybody to do that to my son. So I'm fighting for all the whole youth. I mean for guys, not I mean for anything, but I mean for our youth, because the way they are killing them, imagine, I don't want to call name, but at least a lady killed a I mean her husband, and she has not said anything. 15 people were in that house, nobody can talk. Like I used to say, I call them killer housemates, because for you not to say what killed your husband, that means there's no love at the I mean from the onset. So that's it.
Thank you. Ẹ káàsán.
Ẹ kú dédé wòye, ẹ jẹ́ káwọn aráalé mọ orúkọ yín.
My name is IYP Ọláyínká.
Kí ni àwọn tó jẹ́ kókó nínú àwọn nǹkan tí àwọn adájọ́ ti tán ti sọ, tán ti dá, àbí àìṣedéédé tó tí yóò jẹ́ pé ẹ faramọ́
For Instance, pé àwọn adájọ́ ní pé ó yẹ kí wọ́n invite àwọn tí wọ́n wà nílé yẹn, because àwọn tó wà nílé yẹn gangan ló nọ́rọ̀ láti sọ, tó wà nílé pẹ̀lú ẹ̀ ló nọ́rọ̀ láti sọ, kò ń ṣe àwọn tó lọ ń gbé.
lórí Mohbad?
So tó bá tẹ̀ wá suspect àwọn yẹn, they need to call those people with him in the house, especially the wife. But the wife ó wà ní court, but the main thing tó yẹ kó sọ kò sọ. And her chorus is that I know what kill my husband, I will not say it. I know what kill my husband, I will not say it. Then let her speak out. Káwọn adájọ́ pé okay o, they say you have been saying you know what kill your husband and you cannot say it. Then what kill your husband? That is what is paining me. Okay, oh no, onífẹ̀ẹ́ husband of your youth, but you cannot say anything after his death. All what you can say is that you know what kill him. That means that she betray him now. So nǹkan tó ń dùn èmi nìyẹn, tó ń dùn mí nìyẹn. And all these things, if you don't fight it here now, you can't fight it again, because àwọn youth wa wọ́n wà ní dangerous line nìyẹn. Tí wọ́n bá fi lè parọ́ ọmọ bẹ́ẹ̀ yẹn, ọmọ olókìkí bẹ́ẹ̀ yẹn, tí wọ́n pé èmi ò mọ̀ o, I didn't know him, but ìgbà tó kú tán lèmi mọ̀, kódà mo sunkún. So for that, I really stand that we must get the justice, because me too, I have a son. So I didn't pray for that kind of a thing to happen, and for the wife to now keep quiet, kò lè bẹ́ mi dán wò. Ọlọ́run jẹ́ kí àwọn ọmọ wa ọkùnrin kó ṣílé yà by the grace of Almighty God. Thank you.
Ẹ ṣe gan. Ẹ ti lè lọ. Ìfẹ́ ogun ó kù.
Àmì o.
Sanwó-Olú àsọmọnù jọmú justice kò wá o. Léwo ìmọ́lẹ̀ ìlérí Olúwa wà lọ́ba. Mú justice kò wá o.
Ẹ má sọ wá sókùnkùn ayé.
Ọ̀ṣọ́ òtítọ́ o, òtítọ́ òtítọ́ lélẹ́yẹ o, ọ̀ṣọ́ òtítọ́ o.
Ẹ má sọ wá sókùnkùn ayé o.
Kò sí, ó máa ó gbọ́dọ̀ dájú. Ẹni tó bá ti ní ìdájọ́ yóò ní dájú, á sọmọnù, á sọkọ, á sọ gbogbo tó ń palẹ̀ nínú ni. Lágbára Ọlọ́run. Ẹ wo jàre ọlọ́ba ti bí èyí ṣe ṣáájú ìyá yìí. Justice for Mohbad. Justice for Mohbad.
Ẹ kú dédé wòye.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yeah. Kí ni àwọn ohun tí ẹ ti rí so far nípa ìdájọ́ Mohbad tí ò ṣe déédéé pẹ̀lú ohun tí àwọn ènìyàn ń béèrè lọ́wọ́ ìjọba?
Gbogbo ohun tí mo kàn rí nínú gbogbo ohun tó wà lẹ́yìn ni pé àwọn ọlọ́pàá ò ràn wá lọ́wọ́. They are not doing the right thing. Ẹ jọ̀ọ́, ìjọba Lagos State, ọjọ́ mo bẹ̀ wọ́n torí tọlọ́run. Àwọn mú justice kò Mohbad dandan ọmọ ẹ lè sinmi. Ìyà yìí pọ̀, ìyà yẹn mú jẹ bọ́ọ̀ yìí ó pọ̀ jù náà yé, ó tún kú tán, ẹ̀ tún fẹ́ mú justice kó. Bàbá mi Sanwó-Olú, ìyá mi Sanwó-Olú, abẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ bá wa bá ìjọba ọlọ́pàá sọ̀rọ̀ kó fún ọmọdé ní justice kó lè lọ sinmi, kó lè lọ sinmi. Gbogbo ẹni tó bá lóun máa dínà justice ṣe á sọmọ́nù yìí o, á sọmọ́nù yìí aráyọ̀. Justice for Mohbad.
Okay, come on, you drop now. Tell them to drop so that they will be full screen. Everybody, come on, man, drop. Go down, a full screen. Everybody should please drop. Please, I apologize. So I because me Moshe, drop. God bless you all. Boss man, you too, you can drop. Good. Oh yeah, man, the full screen.
Ọdún pẹ́lú ti wà ń bẹ̀ tí ó wà yẹn.
Jẹ́ ẹ̀ kí n padà.
Gbé placard sókè.
Ẹ kú dédé wòyí.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Okay. Hello, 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 hello. Ẹ kú dédé wòyí.
Ẹ rọra o.
Ẹ jẹ́ káwọn alẹ́ mọ orúkọ yìí.
Orúkọ tèmi ni Oyèbánjí Samson Ọlánrewájú.
Ibi tí mo fẹ́ bá wọlé ni pé ìjẹ́ àwọn adájọ́ ìlú wa yìí ti Nàìjíríà wa, ìjẹ́ wọ́n tiẹ̀ ṣe déédéé gangan náà?
Àwọn tó ṣe déédéé wà láàrin wọn, àwọn tí ò dẹ̀ ṣe déédéé náà wà láàrin wọn, torí pé fún Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ pé ká jẹ́ kí èpò àti àlìkámà kan máa dàgbà, pé tó bá yá wá yọ èpò kúrò lára àlìkámà. So ìjọba wa lábẹ́ àwọn tí ò ṣe déédéé láàrin wọn kọ́ bá máa yọ wọ́n bẹ́ẹ̀ tó yọ jìgá sọnù nínú ẹsẹ̀. Ìdí nìyẹn.
Tá a bá wo ọ̀rọ̀ olóògbé pẹ̀lú ohun kankan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó dà pé àwọn alágbára àti àwọn olówó, ó dà pé wọn ò máa ń fẹ́ jẹ́ kí òtítọ́ kó fara múlẹ̀. Kí lè bá yànnàná lórí rẹ̀?
Àti lè sọ pé àwọn alágbára àti olówó fẹ́ kí òtítọ́ fẹsẹ̀ múlẹ̀ o, nítorí ìwádìí sì ń lọ lọ́tùn lósì, ṣùgbọ́n kí a má bàa tómi má bàa ti ẹ̀yìn wọ ìgbín lẹ́nu, òun làwa fi wálé ni pé àti pé ìwádìí yìí ń lọ, ṣùgbọ́n ìwádìí yìí ti ń pẹ́ o. Tí wọ́n bá dẹ̀ ń pẹ́ lórí imíkímí, èsìkéṣì máa ń dé bá ni kéṣikéṣi má bàa wá dé bá wa, òun ló jẹ́ ká wá bí lẹ́nu.
Tá a bá fojú sùn ún láti gbà tá a ti bẹ̀rẹ̀ tán ti bẹ̀rẹ̀ ẹjọ́ yìí, àwọn wo ẹjọ́ wo lẹ rò pé kò ṣe déédéé tí ẹ pé tí àwọn adájọ́ yìí tán present fún public?
Níwọ̀nba díẹ̀ tí mo ti lò ní ìlú ní Nàìjíríà yìí tá a ti bí mi, at least mo ti kọjá 50 ọdún dáadáa. So mo ti gbẹ́nu lé 60 ọdún. Ọ̀rọ̀ olóògbé Bọ́lá Ìgè àti rẹ̀ tó pàdé ní o, àti rí o. Ọ̀rọ̀ Bámiṣé tó pa nínú BRT àti ìgbọ̀n kankan dè ní o. Gómìnà wa ọlọ́lá jùlọ, ìgbà tó béèrè nípa ọ̀rọ̀ Mohbad, ó ní ṣé Mohbad lẹ́ni tó kọ́ máa kú ni? Ó dùn mí, ó dùn mí, ṣùgbọ́n bóyá ó bọ́ sígbà ìkanra fún wọn. Màá rọ àwọn aṣíwájú wa pé kọjọ àwọn ọ̀rọ̀ míì wà tó bá fẹ́ sọ, kó máa fìrẹ̀lẹ̀ sọ, ká má bàa máa gbà sọ́nà míì. Ọ̀tọ̀ ni pé sọ̀rọ̀sọ̀rọ̀, ọ̀tọ̀ ni pé àwọn tó mọ̀ gbọ́, ọ̀tọ̀ dẹ̀ ni fáwọn tó mọ̀ túmọ̀. Bó ṣe yé mi sí nìyẹn.
Olóògbé, kí lẹ lè sọ nípa ẹ̀ pẹ̀lú ẹjọ́ ẹ̀ báyìí?
Ibi tọ́rọ̀ ń lọ nísìnyí, ọlẹ́kọ̀ọ́ ti fojú, ó ti fojú mímu hàn. Èèyàn bíi 15 wà nínú ilé, nǹkan ṣẹlẹ̀ sẹ́nìkan. Èèyàn 15 yẹn náà kọ́ bẹ̀rẹ̀ sí ní cross examination wọn. Tó bá ti enhance cross examination, àárí ibi tọ́rọ̀ ń lọ. Wọ́n ní eégún àtiró wọlé, èèyàn àtiró jáde, automatically eégún àtiró yẹn gangan lèèyàn àtiró tó jáde. Tó bó ṣe rí nìyẹn lójú tèmi o.
So kí ni nǹkan tẹ́ wá ń retí báyìí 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 báyìí?
Àyí tá à ń retí ni ìdájọ́ òtítọ́, ìdájọ́ òdodo, kí àwọn ọlọ́pàá àtàwọn adájọ́ kó wádìí òtítọ́, kó sì di ètí ń jẹ́ ẹ̀ kó wádìí ohun gbogbo, kó sì di ètí ń jẹ́ òtítọ́, kó dì mú, torí àwọn àbúrò wa, àwọn ọmọ ọmọ wa àtàwọn yòókù wa. A fẹ́ kó máa pa wọ́n nípa ìfọ́náfọ́ṣù, a fẹ́ kó máa silence wọn, kó máa maim wọn, a fẹ́ kó dípò wà nílé sọ̀rọ̀ láwùjọ. Kọ́lọ́ kó jọ kó ran Nàìjíríà lọ́wọ́, kọ́lọ́ ń ṣàánú gbogbo àwọn ọ̀dọ́ wa.
Ẹ ṣe, orúkọ ẹlẹ́kan.
Orúkọ mi ni Oyèbánjí Samson Ọlárẹ̀wájú. Ẹ ṣeun.
Sorry.
Oya, Mike dà, ó yẹ kó ti sọ̀rọ̀. Hello. Hello, everybody. Okay, we're about to move now. Banner yẹn dà, just banner justice for Mohbad yẹn dà. Ó yá, ẹ wá wà wájú. Hello, hello, bros. Ẹ yí báyìí. Everybody should be behind this. Ẹ jọ̀ọ́. Hello. Iwájú court tá à ń lọ yẹn. Please do not talk in front of the court. You need red tape in your mouth. You cross it. I'm going to do the sample. Ẹ fún àwọn èèyàn ní red tape yẹn. Wọ́n á lè mọ̀ pé àwa pariwo wájú court and we're not here to disturb the court process. Tàbá ti déwájú bẹ́ẹ̀, we remain calm. Just kékeré kékeré náà ni.
All I have is for you. Just the way you are. All I need is you. All I have is for you. I'll call you best and first. Whenever you go to bed, I'll let your family know. Tí bá ti ṣe dákun ló dé vex. I don't wanna want to play like.
Oya, oya, let's go. Let's move.
Lukuluku bá bó ṣe. Jẹ́ bí ẹ wọ́n
sọ. Oya, wá dúró ẹ̀. Security. Yes, stand by. The guy go inside. Hey, hey, no. Hey, you báyìí.
No, no, no.
Hello. Please put your tape. This is news that we cannot be silenced. Let your placard talk. Oh yeah, let's go, let's move. Oh, yeah. Everybody, what's that? What's that, Kini? Please come to the back.
Jẹ́ kí èèyàn mọ̀ ẹ́ wá. Gbogbo àwọn ọ̀dọ́ ti ìlú Ìkòròdú papọ̀ mọ́ òṣèré Yomi Fabiyi pẹ̀lú àwọn ẹlòmíì, wọ́n ṣe ìwọ́de aláìsọ̀rọ̀ lọ sí ilé ẹjọ́ níbi tí wọ́n ti ń dá ẹjọ́ Mohbad. Ẹ má jẹ́ ká gbàgbé pé òní ló pé ọdún kan.
Ẹ̀yin media, lọ síwájú náà.
Let's slow down, let's slow down. This is fast.
Okay, slow it down, slow it down. All right, go gradually. Step by step.
Ìwọ́de eléyìí kì í ṣe ìwọ́de aláriwo rárá. Gẹ́gẹ́ bí a ti ṣe rí àwọn ènìyàn tí wọ́n fi àtéèpù pupa tí wọ́n fi mú ẹnu wọn pé àwọn ò ní sọ̀rọ̀, àwọn ò ní fa wàhálà, ṣùgbọ́n àwọn fẹ́ kí ìdájọ́, àwọn fẹ́ kí wọ́n ṣe bó ti tọ́ àti bó ti yẹ lórí ìdájọ́ Mohbad. A ti ń dé court báyìí.
Okay, let's
Àrà ọ̀tọ̀ òun ni ìfẹ̀hónúhàn tí à ń rí lónìí. Bí a ṣe ń rí àwọn olólùfẹ́. Pé àwọn jáde láti fẹ̀hónú hàn aláìsọ̀rọ̀. Bẹ́ẹ̀ lẹ ṣe rí gbogbo wọn tí wọ́n fi Téèpù pupa tí wọ́n fi sí ẹnu wọn pé àwọn ò ní sọ̀rọ̀, àwọn ò fa wàhálà, ṣùgbọ́n àwọn fẹ́ kí wọ́n dá ẹjọ́ Mohbad bí ó ti tọ́ àti bí ó ti yẹ, nítorí pé èní ló pé ọdún kan èyí tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀.
Daddy Mohbad.
Ọlọ́run ló lè ṣe kò ní sí wàhálà lágbára Ọlọ́run. Justice la fẹ́, ó dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa ṣe fún wa. Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ wàhálà, mi ò fẹ́ kí anything kó ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni. Ṣùgbọ́n torí Ọlọ́run.
Ẹ ṣé.
Of course. Wọ́n tẹ̀ sí ọ̀gá ara wọn.
A ti wà ní ilé ẹjọ́ Kangi Johnson Magistrate Court ní èyí tó wà ní Ìkòròdú, Combined High àti Magistrate Court ni. Níbẹ̀ ni wọ́n ti ń ṣe ìdájọ́ Mohbad. A sì rí àwọn èèyàn tó wà níta tí wọ́n ń ṣe ìfẹ̀hónú aláìsọ̀rọ̀, ìfẹ̀hónú aláìsọ̀rọ̀, ìfẹ̀hónú aláìsọ̀rọ̀.
Hello. Kí ló ṣe network nílé? Ẹ wo bí ẹ wo mo ti gba bíbà ìkọjá lẹ́ẹ̀mẹ́ta, mo ti wọlé, mo ti bọ́ta. Kì í sọ̀rọ̀ tẹ̀kọ̀ wá sọ kí ní dágbára báyìí.
Ẹni sùúrù, ẹ máa wọlé. Àwọn ọ̀gá wà lára.
Ó yẹ jẹ́ mi replace ẹ̀ nígbà yẹn. Ẹ jẹ́ kí n replace.
Ṣé bẹ́ẹ̀ ti rí mi látàárọ̀?
Brother, ó yẹ kí máa wọlé.
Ní báyìí la ti rí pé àwọn ọlọ́pàá wọ́n ń ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Wọ́n dúró ti àwọn tó ń ṣe ìfẹ̀hónú pẹ̀lú sùúrù, wọn ò tiẹ̀ bá wọn jà rárá, wọ́n tún tì wọ́n lẹ́yìn ni. A rí bí pé a gbé òṣùbà fún àwọn ọlọ́pàá èyí tí Ìkòròdú pé kí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́. A rí pé ìfẹ̀hónú ọ̀hún lélẹ́yìí aláìsọ̀rọ̀ ni. Àwọn ènìyàn wọ́n fi téèpù pupa wọ́n fi de ẹnu wọn wípé àwọn ò já o, àwọn ò pariwo, àwọn ò da ìjọba láàmú, ṣùgbọ́n àwọn fẹ́ kí justice ní ti Mohbad. Àwọn fẹ́ kí ìjọba kí wọ́n ṣe èyí tó tọ́ àti èyí tó yẹ nípa ti Mohbad.
Ẹ jẹ́ kó lọ fà.
Wọn ò pariwo, wọn ò palantia, wọn ò fa wàhálà, ṣùgbọ́n àwọn tó dúró ń dúró, àwọn tó jókòó wọ́n ń jókòó, wọ́n retí pé kí justice, justice. Àgbà ọ̀jẹ̀ nínú ká ṣe beat àti ká produce orin soundtrack, Mr Soundtrack, àwọn náà wà níbí, wọn ò sọ̀rọ̀, wọn ò pariwo, wọn ò ṣe ohunkóhun, ṣùgbọ́n wọ́n ti di ẹnu wọn báyìí pé ẹ fún wa ní justice lórí ọ̀rọ̀ Mohbad. Níbẹ̀ náà la rí òṣèré Yomi Fabiyi, ó wà níbẹ̀, àwọn náà ò sọ̀rọ̀, wọn ò pariwo, ẹ ṣáà fún wa ní justice. Kò sẹ́nikẹ́ni tó ń sọ̀rọ̀, kò sẹ́nikẹ́ni tó ń pariwo, ṣùgbọ́n justice la fẹ́. A ò fa wàhálà, a ò dàlúrú.
Àwọn ò fa wàhálà o, justice la fẹ́ o. Ẹ fún wa justice o.
Justice la fẹ́ lórí ọ̀rọ̀
Ìjọba Lagos State, ẹ fún wa ní justice o.
Wa ní justice. Ẹni a máa sọ̀rọ̀ sókè, a ò tiẹ̀ wá sọ̀rọ̀ sókè mọ́ báyìí, ṣùgbọ́n a ti panu mọ́, ẹ fún wa ní justice lórí ọ̀rọ̀ Mohbad. Àwọn bàbá wa náà jáde pé èmi náà jáde, mi ò wá láti fa wàhálà, justice fún Mohbad. Ẹ̀yin ará ilé, ẹ̀yin náà ẹ máa sọ, ẹ máa like, ẹ máa share, ẹ̀yin náà ẹ máa tẹ̀ síbẹ̀ wípé a ò fẹ́ wàhálà, a ò fẹ́ jàgídíjàgan, justice la fẹ́, justice la fẹ́, a ò dàlúrú, a ò bàlújẹ́, a ò wá wàhálà.
Ẹ fún microphone ẹjọ́ fẹ́ sọ̀rọ̀.
Bàbá gbọ́ gbàdúrà mi. Bàbá jọ̀ọ́ wá ṣe tèmi o. Bàbá jọ̀ọ́, bàbá jọ̀ọ́ wá ṣe tèmi o. Bàbá gbọ́ gbàdúrà mi. Bàbá gbọ́ gbàdúrà mi. Ṣe tán, 2024 ti lọ.
Holy Michael, Holy Uriel, Bàbá gbé mú Olúwa fáyà tẹ̀. Holy Michael, Holy Uriel, Bàbá gbé mú Olúwa fáyà tẹ̀.
And we have been on this, asking for every measure to be taken. After all, if justice is what we are demanding, we should not be denied justice, because we know that for every offense, there is an attendant punishment. And of course, there is an attendant culprit who actually carried it out. We are not asking that everyone culpable should be condemned, but let them tell us the reason why we will not get this justice, because we have been on this asking what killed him. The fact that he's a child of the poor does not mean that he cannot get the justice. Nigeria is meant for all. Justice is for all. And life is for every living, not only for the rich. So, as a mother, we are joining our voice with the youth as they came out today. We are not going to leave them to the struggle, because it is mothers that bear children. We carry them in our womb for 9 months and we bear them. And we will not want to see them dead before us. We want them to outlive us. So today, that is exactly 1 year that Mohbad had passed, we are saying, what killed Mohbad? Who killed Mohbad? We want an answer. We want an answer to DNA. Why is DNA a death sentence? Why are the rich usurping the poor? Why are they saying that the poor cannot breathe? Nigeria belongs to all. So that's why we are here.
Thank you. Once again, can you tell us your name?
My name is Rich Grace. Rich Grace on TikTok, Rich Grace on social media. I'm a mother, Abiyamo Tòótọ́ ni mí. That is who I am.
Thank you very much.
God bless you.
Mommy.
Òun náà ni mo wá báyìí.
Your name first.
Name is Oyebanji Samson Olarewaju. We are demanding for justice in respect of Mohbad, not because of only Mohbad, so that the reprisal will not come to our sons, our daughters, our brothers, our sisters, and all our youth. We want to see the end of this thing. We want to unravel who killed Imole Mohbad. That is what we are seeking for today. That's the essence of gathering here today. That is what enhances our morale to be here today. And we believe that our police will do the needful, the right thing, and even the judicial system will uphold their integrity to an international status. That every relevancies that are involved in the process of this Mohbad demise shall be booked, I mean, brought to book. That is what we are envisaging and that is what we are clamoring for. And I believe it will come to reality.
Thank you very much.
Thank you very much. Ẹ gba nọ́mbà.
Sabi. Sabi.
Ọ̀dà. Ọ̀la.
Ọmọ líle. Hard boy.
Just keep mute. Ìbálòlógún nílùú yìí, gbogbo tó ń ṣe yìí, ìbálòlógún nílùú yìí, ológun kọ́ gbé tó ń tọ́ dífá kọjá ká rí. Gbogbo kan yẹn confirm, kọ́ dífá kọjá ká mọ̀. Alólóyún
Àwọn olè believe lórí àwọn bàbá yẹn.
Ìyàwó ẹ̀ kó lọ ká sórí ògùn.
Ẹ kí èdè ọkọ kú dànù náà. For the main time. Ó tẹ ọkọ máa lọ for the main time. Ògùn kan wà nínú ọ̀rọ̀ wájú àgbà. Ògùn tẹ́lẹ̀ wà wà tó lè ká wọlé.
Ọ̀dọ̀ nífẹ̀ẹ́ kọ́ mú lọ sọ́dọ̀ nífẹ̀ẹ́.
Tẹ́lẹ̀ wà gan wà tó lè ká wọlé.
Ojú àwọlẹ̀. Kọ́ mú ìyàwó ẹ̀ àti gbogbo àwọn tó ń sọ ẹ̀ kọ́ kó wọn lọ sọ́dọ̀ nífẹ̀ẹ́. Ọ̀dọ̀ nífẹ̀ẹ́. Kọ́ mú òòṣà ìṣẹ̀mbáyé kọ́ gbé jáde. Kọ́ wá káwọ́ lé. Ṣebí nọ́mà wà, òrìṣà wà, àwọn nǹkan tó ṣù ọ̀ wà, wọ́n sì wà náà. Ọ̀ọ̀ni Ifẹ̀ wà, gbogbo wọn wà. Aláàfin Ọ̀yọ́ kú ni ọba mi sì jẹ. Òrìṣà yẹn wà ń bẹ̀ náà, wọ́n kó wọn lọ bẹ̀. Ẹ máa kó wa lọ bẹ̀.
Wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ibi tán ni. Gbogbo ẹ̀ la máa kó sílẹ̀. Kọ́ lọ mu omi. Gbogbo ẹ̀ la máa kó sílẹ̀. Kó mu omi ṣe máa yé mu. Ó gbọ́dọ̀ yẹn wá gbá mú. Ó mú. Ó gbọ́dọ̀ yẹn wá gbá mú.
Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ níta.
Àgbà wọlé.
Bọ̀bọ́ ìkọlẹ̀ lẹ́yìn. Spending, spending. Spending, spending.
Fine boy nìyẹn.
Òun náà mo fẹ́.
Níbo ni?
Hello, sir. Sir? Ah. Ṣé Mr. Sunday? Mọ́mí ti tó. Ẹ̀rọ mo gbé fóònù dání, Mr. Sunday ṣe mic. Wọ́n ṣe mic lọ́wọ́. Ẹnìkan fẹ́ wọlé, mo fẹ́ mú time. Ẹ jẹ́ Mr. Sunday. Ẹ bá wọn.
Yeah.
Bring the entire world. But myself personally, I don't. I think government should do more here. You know, the public know what was written there. Maybe after he died, he conducted some investigation or, you know, examination, which may reveal one or two things. You understand? Because just immediately, like the pathologist said that they zoomed him after 13 days and they couldn't get much. You understand? But if he was the one who saw him last as a medical doctor, or immediately he passed on, he was the first doctor who saw him, what were his findings? The people with him last, those three or four guys that they show on the video, those guys should be questioned.
You're talking about the people inside the car?
Yes. See, they were even happy more or less because they were not sober. Mohbad that used to sing, "Look at him, oh, he's dead." Oh. That was how they were saying, as if they were, you know, They were celebrating.
They're celebrating. But in other words, sir, we heard and your client testified to the fact that he is also in the car.
But well, it does not matter whether, oh, is the son, oh, is the father, oh, is the mother. Whoever, if anybody is responsible for the death of this young promising guy, the person must be brought to justice. We shouldn't just gloss over it and allow it to die like that.
Thank you so very much, sir. I would love you to introduce yourself once more.
My name is Kabir Akingbolu, a lawyer to Mohbad's wife and the son.
Thank you so very much.
It's a pleasure.
May your days be long.
Thank you very much.
All right, sir.
Thank you. It's a pleasure.
Thank you so very much. That is the lawyer to CY, the wife of
Mi ò síbẹ̀. Màá sẹ̀ ní
Gbogbo ètò ṣe ìgẹ̀gẹ̀ ní ojú tí ó
bàbá rẹ̀ ká mú straight forward. Kọ́mọlọ́mọ lọ sí
láti ọdún kan sí àárín kankan tó ṣe.
Ọdún kan ó ti pẹ́ jù náà. Ẹjọ́ náà.
Àánú máa lọ pa wọ́n padà. Àti mẹ́ta fẹ́ pa. Àgọ́ máa pa wọ́n padà, ká lọ pa wọ́n náà padà. Ká máa tó pa gangan.
Ẹjọ́ o, ẹjọ́.
Gèlè wà o, fìlà ni ò sí mọ́.
Ìgbà tí wà ń lẹ̀ àwọn ò mọ̀ ń pa ẹ̀. Ajé ìgbà tí dẹ̀ máa ń pààyàn. Ajé.
Wọ́n sọ pé o fẹ́ súnmọ́ wa, máa súnmọ́ ẹ.
Ajé.
Who dey fear dey come, who dey come sef dey.
Who dey come, God dey fear.
Àjọ máa ṣe kí ni?
Àjọ máa lé wa ní gbègbè. Alágbè. Why, Mohbad? Ah, oh Lord. Why? When my girlfriend first go jọ̀gọ̀. Why find another girlfriend for inside life, but e pain me. E pain me. Na for where I wan see another Mohbad. Na for where I wan see another Mohbad. Na for where I wan see another, na for where I wan see another Mohbad. Na for where? Why, God? Oyi, gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ ní ọlọ́ everybody, gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ ní kú bàbá yìí, Ọlọ́run, gbogbo yẹn máa kú lẹ́yọ kọ̀ọ̀kan ni o. Ẹ máa kú lẹ́, ẹ máa kú tí ó di, wọn ò ní gbúrò family yìí mọ́. Wọn ò ní gbúrò anybody mọ́ nínú family yìí. Wọn ò ní gbúrò, wọ́n máa gbàgbé pé sẹ́ńtù yìí ti wáyé rí. Wọ́n máa gbàgbé pé family yìí ti wáyé rí. Wọ́n máa gbàgbé pé ìrandíran yìí ti wáyé rí. Wọ́n máa gbàgbé pé àwọn ẹbí yìí ti wálé wáyé ayé. Anything tó bá fọwọ́ kó jọ ní ayé, wọ́n máa fẹsẹ̀ báyìí, wọ́n máa fi dànù.
Wọ́n máa fi dànù ni. Ogun gbọ́, ogun gbọ́, wọ́n máa fẹsẹ̀ dànù ni. Anything tó bá ṣe nílé ayé yìí, anything tó bá ṣe nílé ayé yìí, tó bá lówó, wọ́n máa tòṣì. Tó bá lówó ju dáhùn.
Mo fẹ́ lọ mú plank.
À ń jà torí kìíní kan ní ọ̀jẹ̀ kó lọ sí kìíní kan lọ jẹ bóyá Ráìsì tó dá sí ni àbí kìíní kan.
Lọ jẹ ṣàwámà. Èyí tó wà Mohbad.
Ká lè tètè wọlé. Ṣé ẹ jẹ́ ká ṣe láàrin àwọn méjì? Ṣé ká ṣe mà? Inú ìgboro Ìkòròdú la wà ní agbègbè ibi tí ilé ẹjọ́ gíga ti ìlú Ìkòròdú bí. Òun náà ni a wà lórí ibi tí ọ̀rọ̀ ó ṣojú mi kòró coroner inquest lórí ikú tó pa Ìlérí Olúwa Alọ́ba tí àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Mohbad. Òun náà la wà yìí gẹ́gẹ́ bí gbogbo àwọn tí wọ́n bá ń bá ìṣẹ̀lẹ̀ yìí lọ bí wọ́n ṣe mọ̀ wípé èní ni wọ́n yà sọ́tọ̀ ọjọ́ 11 nínú oṣù kẹsàn-án fún wíwọ́de wọ́ọ́rọ́wọ́ láìsí wàhálà lójúnà àti fi hàn àwọn èèyàn wípé ìbéèrè ikú tó pa Mohbad ó nílò ìdáhùn, kò kàn gbọ́dọ̀ kú túẹ́ báyẹn. Iléeṣẹ́ Kí la rí gbọ́ leléyìí, gbogbo ohun tí yóò ṣẹlẹ̀ ní ibí lónìí a máa mú wá sí ojú ìwòran yín tí oníkálukú tí yóò sì máa mọ bí gbogbo nǹkan ṣe ń lọ báyìí ní ìlú Ìkòròdú. Yomi Fábíyì òun náà wà níbí gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé àjọ Break the Silence eléyìí tí wọ́n mọ̀ ọ́ fún, òun náà ni wọ́n kó àwọn èèyàn jọ báyìí láti wà ní ìdúró wámúwámú lójúnà láti lè sọ̀rọ̀, kí ìdúró wọn àti ìwà tí wọ́n máa sọ̀rọ̀ wípé ìbéèrè ọ̀kan ṣoṣo tí gbogbo àwọn èèyàn ti ń béèrè láti bí ọdún kan sẹ́yìn nípa ikú tó pa Mohbad, kí ìdáhùn rẹ̀ kí ó lè wáyé ní kankan, ẹni tí a jẹ ìwà ìbàjẹ́ tó bá sì ṣí mọ́ lórí kí ó lè jẹ̀yà ní abẹ́ òfin. Táíwò Àtọ́lágbé lórúkọ.
Láàmú á sọ pé òun mọ̀ pé èèyàn kan ṣe kíní kan bọ̀ wò lè sọ. Ṣé èèyàn ló fẹ́ ní abẹ́ mi?
Ok, ẹ jẹ́ kí n fi sí ẹ. Ok, ẹ jẹ́ kí n sọ red thing yẹn.
Forever bless you, because nothing you have been assisting that have not been going in prosper. Everything you are doing will be prosper. Thank you so much, Mr. Yomi Fabiyi, because this Nigeria, e get as e be o. I can see some weeks ago you went down to Lekki to go and make a proper checkup on the house. They said no CCTV. Is that possible? No. Èèyàn kan ń gbé ní Ajégúnlẹ̀ Ìkòròdú bí ó ní CCTV. We now say a celeb. So what is really going on? Kí ló ń ṣẹlẹ̀? What is wrong with Mohbad? What is wrong? What really happened in
Eh?
Please, let's come outside. Mohbad spirit is not sleeping. You can see there are some people that come from various places, from diaspora down to Nigeria. From Lagos State government, Nigeria government, we need justice for our brother. We Olúwa Promise, aka Mohbad. He cannot go like that.
Àwọn tí Yomi Fabiyi, àwọn tí wọ́n wà fún break the silence, sọ tẹnu ẹ̀, sọ̀rọ̀ sókè, pàápàá jùlọ tí irú àwọn nǹkan tó rújú báyìí bá ń ṣẹlẹ̀. Òun náà ni àwọn tí wọ́n dúró wá wá yìí, àwọn ni wọ́n dúró fún ìbéèrè lórí ikú tó pa Mohbad. Wọ́n ń béèrè pé ikú wo ló pa Mohbad, báwo ló ṣe kú, níbo ló kú sí, ìgbà wo gan ló kú. Tẹ́ bá rí i pé àwọn èèyàn fi àmì aláwọ̀ red, aláwọ̀ pupa sẹ́nu, ó dúró fún nǹkan tí ó dúró fún lẹ́nìí pé kò ní sí jàgídíjàgan, kò ní sí ìjà, kò ní sí asọ̀ níbì kankan. Ìwọ́de wọ́ọ́rọ́wọ́ lélẹ́yìí.
So Mr. Yomi is coming for you. Gbogbo owó wa tẹ lọ́nà fọmọ yín Tanzania, you are coming. Ẹ má worry, gbogbo ẹ̀ la rí. A kò ní sọ̀rọ̀ bọ́ tẹ́ bá tẹ̀lé ká sọ̀rọ̀ rẹ́rẹ́ máa run. We can talk freely. So please, okay, Mr. Yomi, okay, please, sir. Okay, Mr. Yomi is not ready to say a lot of things now, but okay, you have said enough.
And I will still say.
Yes, because Yoruba we said, omi ò kí ń mì inú àgbà. God bless you, sir. I just rest my case now. Immoralization. And go for the pressure. Immoralization. Immoralization. We are. Okay, God bless you, sir.
All right, all right, carry on.
Thank you.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Wọ́n tó wá sí wọn kò lọ sí ibi tí wọ́n á lọ lé o.
Tí bàbá bá mú sí alẹ́ yìí, bàbá máa sọ
Justice.
Justice for Mohbad.
No justice.
Burúkú yà ẹ bẹ jẹ́. No burial gan.
No DNA.
No burial.
Gbogbo àwọn ọmọ ìyá àfẹ́ kí pípa ẹni kan. We need good Nigeria.
Ah, ẹ kú dédé ìwòyí mà. Ibi nípa ikú olóògbé, kí ni àwọn nǹkan tó jẹ́ pé ó jẹ́ ẹ̀dùn ọkàn yín tí ó jẹ́ pé tí a fi rí real justice fẹ́ kó jẹ́ ẹ̀dùn ọkàn yín tí ẹ fẹ́ bá àwọn aráàlú sọ?
Ẹ ṣe, ẹ̀dùn ọkàn mi náà ló fà á tó fi jẹ́ pé ìyàwó ẹ̀ ló wà nínú ilé 24 hours, 6 hours, 1 hour, in fact last minute with Mo in his house. So of course èèyàn máa ń kú, there is a miserable way téèyàn máa ń kú, but after the demise, she's the one that came out that said wọ́n ti pa Mohbad, wọ́n ti pa Mohbad nílẹ̀ Yorùbá. Definitely they've killed Mohbad. Then who are those? Who are those killed Mohbad? Fine. What the next thing? I mean police. Ìyẹn ló jẹ́ ẹ̀dùn ọkàn mi. Police fail on us. But we believe we have never failed because we are in the court of law. So what I just want from the judge, I mean the court, that's the Lagos State Government Court. Nǹkan tèmi fẹ́ ni wípé kán jẹ́ kí case yìí ó wà rapidly.
Tí ó bá ṣe dáadáa.
Kán ṣe rapidly, kán jẹ́ ká rí òtítọ́, because nobody kò sẹ́ni tó jùjọba lọ. Kán jẹ́ ká mọ àwọn tó ṣiṣẹ́ yìí, so that àwọn tó ń sá sí abẹ́ nǹkan burúkú báyìí, àṣírí
Ìgbà tí ìsẹ́ni pé tí ó bá ṣe normal bẹ̀rẹ̀.
Ẹ má yẹ ká fi àyè gba irú nǹkan báyìí. Ìyẹn ló ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi. I'm a grandmother. Ó yẹ kí n wà ní àárín àwọn ọmọ báyìí, ṣùgbọ́n mo tún wà náà ni because I'm an elder woman. Wọ́n níbi tí àgbà ò bá sí lọ́rùn ọmọ tí ń wọ́. Ẹ jẹ́ ká ṣe bọ́n ṣe ń ṣe kó bá rí bó ṣe rí. We need justice. We want justice. Ẹ̀dùn ọkàn mi nìyẹn pé a fẹ́ mọ òtítọ́ ẹni tó ṣe kínní. Ẹ̀dùn ọkàn mi nìyẹn. Ẹ má gbàgbé o, kì í ṣe ẹ̀dùn ọkàn tèmi nìkan o. Ẹ̀dùn ọkàn the whole Nigerians, the whole world, the whole world. Mo meet Hausa, Hausa ń sunkún. Mo meet Igbo, Igbo ń sunkún. Mo wà lórí TikTok, mo ń rí àwọn tó ń pé, "Please, what do you do this? Can somebody please translate this for me?" For you to know that they were all disturbed. So this is a good movement. If our government can help us and give us the real justice, that we want the real justice. And I still believe that they will never fail us. I believe in judges. I believe in law. So nǹkan tó ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi yẹn, kí Ọlọ́run ọba kó bá wa ṣe, kó fún àwọn náà ní courage.
Àwájú kóòtù báyìí.
Ṣé ọ̀jọ̀gbọ́n lọ báyìí àbí ọ̀jọ̀gbọ́n lọ? Ṣé ọ̀jọ̀gbọ́n lọ báyìí? Jẹ́ ìpè náà.
Jẹ́ lọ wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ kí kọ́ abalẹ̀ wà lórí tébù kí n sùn lójijì àwọn ní
Iye bẹ́ẹ̀kì ọ̀ tó bẹ́ẹ̀. Kó bá wọ́n tó pa Mohbad ilé pọ̀ jù. We no fit see àti báyìí wà yìí, ó kàn jẹ́ kó máa lọ fà ní. Báyìí ṣe yọ Mohbad is a nice person. Ó jẹ́ èèyàn kan tó yẹ pé anytime, every time tí bá ti jí báyìí, òun ni orin ẹ̀ máa ń kọ́ ń gbọ́ lójú ayé mi. Tí bá kọ́kọ́ jí, orin ẹ̀ máa kọ́ gbọ́. Wọ́n kò tani fẹ́ fi rọ́pò, tani fẹ́ fi, kò sẹ́ni fẹ́ fi rọ́pò. Ẹ̀yin tó láyé, ẹ̀yin àjẹ́, ẹ̀yin ẹgbẹ́ bá gbé fàlùlẹ̀, bá wá ẹni tó pa Mohbad. Ẹ má yẹ kó lọ báyìí, ẹ má yẹ kó lọ báyìí. Ó dùn wá gan, ó dùn gan. Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin àfáà, ẹ̀yin ṣí oṣù o, ẹ̀yin ṣí oṣù, ẹ jọ̀ọ́, ẹ bá wá, ẹ̀yin ìyá, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́ tó lè bá wá ẹ má yẹ kó lọ báyìí. We are doing 1 year now. Tí ó nígbà tó bá pa ọgbà ayú ti tán ni. Ẹ má kọ́ pa ọgbà ayú ti tán. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Ẹ kò sọ ẹni tó pa Mohbad. Ẹ̀yin ẹ kò filẹ̀, ẹ̀yin ẹ kò filẹ̀ fún ọ.
Kọ́kọ́ sọ fún yín, kọ́kọ́ wàá sọ.
Ẹ jọ̀ọ́. A ní wọ́n ní mọ bóyá ìṣẹ̀lẹ̀ gan. Ó bá parọ́ báyìí, wá já wèrè ni. Àwọn àfọ̀ṣẹ ọkọ̀ tèmi tè bá parọ́ báyìí, èèyàn máa já wèrè ni. Àwọn àfọ̀ṣẹ ẹni ẹ̀ka gbé wa.
Tó bá di tọ́nù tèmi jẹ́ bàbá.
Ṣọ́bí ló wá wà mí mo bá ní.
Wọ́n máa ń yẹ báyìí. Kò tí wá sí. Wọ́n ní ká tún ṣe ní tètè máa sọ̀rọ̀.
Kékeré yẹn ni wọ́n bẹ̀rẹ̀ ní wọ́n fẹ́ ṣe ìtumọ̀ pé kíní sẹ́gbẹ̀ẹ́ ṣe ti yẹ. Wọ́n má dẹ̀ máa ṣe iṣẹ́ lára ibẹ̀ ibi òkè yẹn tí mo ní pé kojú ẹ̀ ọ̀dọ̀ ya sáré àgbè ṣó ti yẹ.
Nothing na there. Just
Ẹ máa fúnra yín ṣeré.
Idán tí wọ́n lè gbé jẹ́.
Wà tí ó fún yín ní bátìrì lẹ́ẹ̀kan.
Káàdì.
Àwọn náà, àwọn èèyàn mi kan tí mi ló ń bọ̀ ń pé aṣọ tẹ́lẹ̀, so wọ́n ṣẹ̀ dé náà. Àwọn èèyàn mi tí mi ló ń bọ̀ ń pé aṣọ, wọ́n ṣẹ̀ dé náà.
Ó wà ní court.
Tí mo sọ fún pé ó máa ní Ẹ̀ wà ní court àbí.
Ó wà ní court.
Tá bá ti lọ síbẹ̀ padà sẹ́kọ̀ọ́ máa sọ fún pé ọ̀la ká máa wà ní ibi ilé ọkọ̀ sí ẹ̀yẹ. Ní èrò yẹn máa tún fi lè massive lọ́la.
Eléyìí ló máa push ọ̀la yẹn. Wọ́n ṣe náà ìlú ọ̀gbìn kéré yẹn jù báyìí lọ. Àwájú kóòtù ni wọ́n pọ̀ jù lè. Ẹ̀rù wọn bà wọ́n yẹn wọ́n. Wọ́n yọ ẹ panic mode ni wọ́n gbọ́ àwọn yẹn.
Ẹ̀rù ń bà wọ́n bóyá wá.
Wọ́n ní fẹ́ ń wọ̀nyẹn lásán. Eré. So bó ṣe ṣe wà adequate statement. Ayé ọ̀sẹ̀ yìí.
Àjọ park síbẹ̀ yẹn ni. Ń bọ̀ làwọn gbogbo wà. Onílé rèé, ó ní olóhùn kámẹ́rà inú wọn white white.
Kò tí mú kọ̀ọ̀kan ọdún.
Wọ́n wá mú kọ̀ọ̀kan. The government, can you see? You cannot hide anything.
Justice we need the justice. We need the justice. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ó ti tí Mohbad bá ti tí ìmọ́lẹ̀ bá ti kú, Nàìjíríà ti wà lókùnkùn.
Lọ́wọ́ orí tí náà bá ti dáná nílé
Tí mo ẹ̀ nà tí ó bá ti síná, everywhere máa dúdú ni.
Ẹlòmíì ò ní iná lé o,
Ẹlòmíì ò ní iná lé.
Ẹlòmíì ò ní iná lé o.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin fans, ẹ̀yin gbogbo wọn tó bá mọ̀ pé olólùfẹ́ Mohbad yẹn, tó bá mọ̀ pé ikú tó pa Mohbad ò fẹ́ kó pa àwọn family ẹ̀, ò fẹ́ kó pa àwọn team ẹ̀, ò fẹ́ kó pa àkọ́kọ́ náà àwọn ẹbí ẹ̀, ìwọ náà jáde jáde kájọ ṣe kínní yìí. Kò ṣe fún fẹ́ràn èmi nìkan.
Ṣé ojoojúmọ́ làwọn jáde ni?
Kò ṣe fún èmi nìkan, kò ṣe fún èmi nìkan, kò ṣe fún ọ nìkan, fún gbogbo wa ni, fún gbogbo wa ni, ẹ jọ̀ọ́.
Ṣé ojoojúmọ́ ni a máa jáde?
Ení yìí, ení yìí, ení yìí, ení yìí gangan gangan gangan. Afẹ́ òótọ́, ení yìí, afẹ́ òótọ́, afẹ́ òótọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, afẹ́ òótọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣé gan, thanks.
Àti ṣe bẹ́ẹ̀ náà lọ́dún, àti ṣe bẹ́ẹ̀ next year. Next year ò ní rọgbọ o. Next year ò ní rọgbọ. Justice for Mohbad next year.
Ẹ wo, next year, irin la máa gbé.
A máa tún ṣe next year o, a máa ṣe next year o. We are going to do it next year. Next year ẹ bá ìṣàkàbùlà. Next year ẹ bá ìbọn la fẹ́ lọ print jáde.
A ti máa rí justice before next year lágbára Ọlọ́run.
I did everything I can. Mo mú awo ìgbà yẹn tí màá máa ṣe competition pẹ̀lú èèyàn kan ní pé ẹ̀ kọ́ rí mi, kọ́ rí mi. Human rights, justice ò sí gbogbo ẹ̀. Ṣé wọ́n ti ṣe lọ tó ń ṣe right thing? Support them. Kò ṣe pé jẹ́ ń takò wọ́n kí n bà kan tó ń ṣe jẹ́ kọ́ lè ré mi torí pé ṣe mi wà wájú.
Èyí tẹ̀ ṣe kárí mi.
You don't do that. That's human rights. That's not justice. Ẹ ò ń bú gbogbo olóṣèlú, ò ń bú olórí, ò ń gbé wọn ṣépè. Ìyẹn kọ́ ni activism. Ó ní bàbá ṣe wà mí sí, ṣé àwọn ni wọ́n mọ̀ pé ọ̀rọ̀ yìí ń dúró káwọn bú ìlara? A ní láti ṣépè fún olórí, kọ́dún mọ̀ kọ́rọ̀ ká wa lára. A ní láti bú olórí ìlú, kọ́dún mọ̀ kọ́rọ̀ ká wa lára. Ṣé mi tí mo dúró ní òrùn tí mo jókòó lẹ̀lẹ̀? Ṣé wọ́n yẹn wàá sọ pé kàn tí mo ń béèrè òní fún mi? Ó ní stage tó máa ní mí lára dé tó máa sọ pé ọ̀gbẹ́ni wá níbi tá a bá dé yìí, bẹ́ẹ̀ kí n kú. And they will give you the right thing because àwa la yàn wọ́n síbẹ̀. But ẹ gbọ́dọ̀ kọ́kọ́ gbégbèsè and then you must play a part. Bẹ́ẹ̀ ní ṣe wọn kan nùlú yẹn, ẹ dẹ̀ fẹ́ kí ìlú tòrò, ta ló máa ṣe? Ṣèbí máa kékeré ní gbogbo àwọn àtẹ̀lẹ́ náà. Àwọn kan ló ń ṣèlú ìlọ́ngbà táwa kékeré tá a ti mọ̀ pé àwọn kan tó jẹ́ Nàìjíríà.
Nǹkan tí mo sọ tọ́wọ̀n yẹn sọ pé kí ni kò lè sí justice, kò lè sí kíní kan. Mo ní pé kò àìsí yìí ó ń sọ ọ̀kan náà síta, àwọn náà ní bẹ̀rù.
Bàbá, Wọ́n á mú kọjá justice, wọ́n á mú jọ sílẹ̀ nínú case lè ẹ bá wọn rọ́bọ̀. Wọ́n á mú Jọ̀sí àti Jòsínà, wọ́n á múlẹ̀.
Òun rò bí ìyá àti bàbá ẹ̀ ní family ẹ̀, fáwọn family ẹ̀.
Mo mọ̀ pé ẹrí ẹ tí èèyàn bá ti
Ẹ wo na when I die finish na you.
Gbé àfọ̀ṣẹ kankan wá.
Ó dẹ̀ ń post
Tó ti ń ṣe ó ní gbogbo yóò máa dìde, gbogbo family ẹ̀ máa fi lè jó sí gbogbo wa máa àwọn èèyàn máa dìde fún mi gan, àwọn èèyàn máa dìde fún mi gan.
Ó ti ṣe tipẹ́ náà, ṣé kò ṣe tipẹ́? Hello? Ó ti ṣe tipẹ́. Hello?
Ó dẹ̀ ń pín ní fat ọmọ tí ní kíní náà. Gbogbo ẹ̀yẹ máa lọ bọ̀ tó ní ọ̀sán wa àpò òní kan sọ̀yà pé kò tó ṣẹlẹ̀ ní èyí ńgbà tó bá jà.
Ó wà fún ẹ wá. Ẹ nà ó.
Kọjọ
Ṣé ní sí òun kọ́ ló wá ṣe?
Ẹ nà private wa.
Private
Maryland. Maryland.
Ọkọ̀ buyẹ̀ ni àwọn yẹn. Ẹ nà ó kọ̀ bẹ̀ fi kinní yẹn, ó kọ̀ bẹ̀ ó ti ó bẹ̀ fi kinní yẹn ṣàkárà ẹ̀ ni. Ó bẹ̀ fi kinní yẹn ṣàkárà ẹ̀ kò mọ̀ kó máa kú. Mistake ni. Ọlá pé Mohbad ti mọ̀ pé Mohbad bá pò lórí Liam.
Ọwọ́
mi ya ó fà. Ó yà ṣe ó ṣàmọ̀ fún Mohbad. Ó ṣàmọ̀. So ó mọ̀ pé Mohbad ti lọ́mọ. So kí ni ẹ̀ ló wá ń fọ́ lórí pé ẹ Mohbad ti lọ lọ́mọ. Mohbad máa bá kọ pé ọmọ ìgbà tó wá bá Mohbad jà láti yẹn wá já pé ó máa dùn.
Kí ló dé tó sọ̀rọ̀ tó wà láyé? Kí ló dé tó sọ̀rọ̀ tó wà láyé? Wọ́n ọmọ náà má bínú. Mo tí alájẹ kó mọ̀ pé kó sọ̀rọ̀
sọ pé òun máa ju òun àtọmọ ẹlẹ́ẹ̀mí. Ṣèbí báyìí sọ fún àlà.
Spending gan, spending ló sọ.
Ẹ nà.
Gbogbo àwọn yẹn gan ṣé ẹ̀kọ́ wá sọ̀rọ̀.
Ṣé orí bí bẹ́ẹ̀ bá ó tẹ́ bá wá kọ̀ ní bẹ́ẹ̀ bá ó kọ orúkọ orúkọ wọn nígbà orúkọ Spendi, Mohbad, orúkọ Prime, orúkọ Naira Marley, orúkọ ogun ọtọ́ wà ní Malian house. Ó lórúkọ ogun wọn láyà ẹ̀
báyìí. Ẹ ti má lè ọmọ parí.
Ẹ nà ó ní ẹ nà ó lórúkọ ogun wọn láyà báyìí tó kọ síbẹ̀ torí ilé Naira Marley lòun náà.
Ilé Naira Marley lòun náà.
Bọ̀bọ̀ yẹn tó dúró tó ń ṣe fídíò yẹn, ilé Naira Marley ló ń gbé tẹ́lẹ̀.
Bọ̀bọ̀ tó
So ó kọ orúkọ tó bá ṣínú ẹ̀ báyìí, ó kọ orúkọ gbogbo wọn sínú báyìí, orúkọ Mohbad, Spendi, Lifestyle, gbogbo wọn lọ́jọ́ ń gbé.
Ó kọ ogun wọn. Èmi náà Mali kí náà Bẹ́ẹ̀dì Mali àbí Bẹ́ẹ̀dì Mali.
Bẹ́ẹ̀dì Mali.
Àwọn ní Bẹ́ẹ̀dì Mali. But justice yẹn máa ó máa sure. Kò lè pẹ́ ilé náà la fi máa mọ̀ pé everybody ò relent. It's not easy. Dagrin gan tó milẹ̀ títì kò ló wá 2 weeks. Ó ṣàmilẹ̀ títì. Ó milẹ̀ títì.
Ọdún mo fẹ́ fi ṣàtúnyẹ pé tí wọ́n máa lọ bá onímọ́tò tí mo dàgbé.
Happiness.
Àwọn èèyàn wọ́n ti stamp Eastern Hotel, Eastern Hotel.
Thank you, sir. Inú mi dùn pé dáàdì tètè recognize you.
Mo tẹ̀lé fún yín nìkan.
Olólùfẹ́ yín Yomi Fábíyì, aláṣẹ Break the Silence Foundation. Aláṣẹ Break the Silence Foundation. Àwọn náà ni wọ́n ti wà níbí láti àárọ̀, wọ́n jókòó, wọ́n rìn, ṣùgbọ́n wọn ò pariwo. Wọn ò pariwo rárá.
Wá lọ sí kiri àtọ́jọ́ ọ́fíìsì ọ̀rẹ́ mi níbí báyìí.
Ìwọ́de jẹ́jẹ́ òun ni wọ́n mú àwọn ọ̀dọ́ jáde láti wá ṣe.
Church ẹ̀fẹ̀ bọ́ta ni kò tí bọ́ta. Spirit bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Ìwọ́de jẹ́jẹ́ láì pariwo, láì sọ̀rọ̀, láì fa wàhálà.
Wọ́n lọ wò pé àwọn tó wà ń ta wọn ò sí ìdájọ́ gan kéèsì sí ìlọ wọn ò sí ìdájọ́.
Yóò give that Leo
Wọ́n sọ pé bẹ́ẹ̀ ká sọ̀rọ̀.
Báyìí ni a ṣe rí àwọn olólùfẹ́ Mohbad, Yomi Fabiyi àti àwọn yòókù tí wọ́n dúró gògògò pé a ò ní fa wàhálà o, a ò ní dàlúrú o, ṣùgbọ́n a fẹ́ justice fún Mohbad, a fẹ́ justice fún Mohbad.
Èmi ti fi ẹbí sétí, èmi ò gbọ́ kankan. Okay.
Justice for Mohbad. Yes. Justice for Imole. Case Mohbad is simple na, ó simple, so simple. Ó simple na láti handle. You don't, kò ní láti up to this. Kò yẹ kó tó yìí rárá. Ó simple now. Kí ló dé now? Kí ló dé tẹ̀ ṣọ́ báyìí ní Nàìjíríà? Kí ló dé? Kí ló dé tẹ̀ ṣọ́ báyìí ní Nàìjíríà? Kò yẹ kó rí bẹ́ẹ̀ now. Òkú Mohbad ni ó easy láti mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Kò yẹ kó rí báyìí náà. Ẹ ṣe báwa, ẹ ṣe wá báyìí náà. Ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, a ti mọ̀ pé àní bọ̀tá náà lọ́hùn, bọ̀tá Ọlọ́run á jà fún Mohbad. Mohbad ò ní lọ o, kò ní kú gbé o, afẹ́kẹ̀mọ̀ yẹn kò ní kú gbé, ipò máa kú gbé, kò ní kú gbé. Gbogbo ẹ̀yin tẹ̀ mọ́ pákó ẹ̀ máa tẹ̀lé lágbára Ọlọ́run. Àfi tí ẹ̀ bá jáde nínú obìnrin, ẹ máa tẹ̀lé o. Justice for Mohbad, yes.
Ayélálá la máa gbé wá ṣe, a máa fi wá ṣe kí ni Ayélálá, a máa gbá Ayélálá yẹn wá, confam one. Òun sọ báyìí, ọmọ ẹ̀ ọkọ̀ òun gba kọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ pé first born ẹ ti kú. Òtútù mi sọ, àtúgbà kọ́ pé ọkọ ẹ ti kú. First ọkọ ẹ kú, second ọkọ ẹ kú, ìwọ tó fẹ́ márùn-ún, gbogbo wọn kú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. O mọ̀ ń pa ẹ̀ lásán lásán. Àkọ́bí àtàbígbẹ̀yìn ẹ̀ wọ́n tẹ̀lé. O tún sọ pé o mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, òrírí, òrí Mohbad rí. First born àti second born ẹ tó bá ti lọ, olórí ẹbí yín lọ, àkọ́bí olórí ẹbí yín lọ, àbígbẹ̀yìn ẹ lọ, àkọ́bí ìyá ẹ ó lọ sí.
Eléyìí ò lọ. Eléyìí ò lọ. Ìyẹn ní press conference bẹ́ẹ̀ ni.
This says, "Who killed Mohbad? Need cry." Okay, who killed Mohbad?
Àti tẹ́lẹ̀, that was before. So it really speaks volumes.
Wá gbà. Hello. Wá gbà yọ.
In darkness, light, yes.
Stretching, stretch. Eléyìí nìkan ló ní press conference nínú. Ẹ lè jẹ́ kán gé lè dànù. Ẹ lè jẹ́ kán gé bí ìdànù.
No, you don't have to cut it.
The press conference.
Why not? Because you might use it
Okay, all right.
So here we have it.
Ẹ̀yin tí ẹ wà nílé, ẹ̀yin náà bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ikú Mohbad ó ti pé ọdún kan báyìí. Kí ni ohun tí ẹ rò? Kí ni tí ẹ ń sọ? Kí lẹ̀yin náà ń sọ? Ẹ máa fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́. Ẹ máa tẹ̀ síbẹ̀ kí ẹ máa fi síbẹ̀. Kí ni ohun tí ẹ̀yin náà, kí lẹ rò nípa ẹ̀? Ikú ọ̀dọ́mọkùnrin yìí. Kí ohun tí ẹ rò, kí ni tí ẹ̀yin náà lè sọ? A rí pé gbogbo àgbáyé ni ó ká lára. What I'm saying in essence is that everyone watching, can you please share your own emotional comments? Share your own thoughts about this. The death of Mohbad. The death of Mohbad. The DNA saga, the autopsy issue, the issue of the Marlian music. What can you say? What can you really say about it? What is your own opinion about this? Kí ni ohun tẹ́yin náà rò? Kí ni èròǹgbà tiyín lórí ọ̀rọ̀ Mohbad yìí? Ẹ ká rántí pé ikú tó bá ń pojú gba ẹni òwe ló ń pa á fún ni o.
Demoralization wà ní pé kó fún ọ ní pressure ńláńlá. That's the most pressure we want for them. Demoralization wà ní pé kó fún ọ pressure ńláńlá. No justice, no peace. And stop picking our justice for fighters. We want justice for our brother. We don't need anything more than that. We just want justice for our brother. Ileri Oluwa Promise Aloba, aka Mohbad. No justice, no peace. Demoralization.
Demoralization. Demoralization. Wà á ní pé kó fún ọ ní pressure ńláńlá ẹsẹ̀ so that they will say what is in their mouth. See why, what's wrong with Mohbad inside the house?
Spending.
Spending, what's wrong with Mohbad inside the house?
Àdúrà.
Lifestyle, what's wrong with Mohbad inside the house? Àdúrà, what's wrong with Mohbad inside the house? Kindly come outside and tell us what is going on. Ah, ah, it's one year already. What is going on? We want justice for our brother. We don't want anything else than justice. Lagos State government, we are calling your attention to this right now. It's one year already. We have lost a soul. Look at Ikorodu High Court. The last place, Ikorodu Town Hall. That's the last place we went for issue. After there, we can't see our brother anymore. We are missing our brother, Ilerioluwa Mohbad. Where's our brother? What happened to Mohbad? What happened to Ilerioluwa? What really happened? Why so much blood? I heard he gave Prado a blow, and you, this is not cool. You cannot tell me someone will blow a Prado with an ankle. It's not possible. This, we just want anything than justice, nothing than the justice. Please, Lagos State government, Brekete, we still beg you, if you can still interfere, we youth, we are in support. Mr. Yomi Fabiyi, thanks so much for standing by us. Thank you, you are around somewhere here in the court. Beckinson, thank you so much. Everybody, I can't just be mentioning name. I can say thank you to all the Ikorodu youth. Thank you so much. God bless you all.
Imolelization fún oní pressure ńláńlá ilẹ̀ ti gbọ́ yẹn látẹnu àwọn ènìyàn. Àwọn ọmọ Ìkòròdú wọn ò pariwo, wọn ò dá wàhálà sílẹ̀, ṣùgbọ́n ẹ̀dùn ọkàn ni wọ́n á fi hàn pé ẹ fún wa ní justice fún Mohbad. Wọ́n ti fi téèpù pupa, wọ́n ti fi de ẹnu wọn, wọn ò fa wàhálà, wọn ò ṣe wàhálà, wọn ò ṣe jàgídíjàgan. Ṣùgbọ́n ohun tí wọ́n fẹ́ ni wípé ìmọ́lẹ̀ wa tó jẹ́ ọmọ tiwa níbí báyìí, ẹ dá padà fún wa. A fẹ́ rí ìdájọ́ òtítọ́.
Immunization, money pressure, ṣáà tí bó ṣe ń lọ. Justice for Mohbad, be you anybody.
Ẹgbẹ́ rice wọlé fún wa justice.
Ìkòròdú wọn pé bí justice for Mohbad.
Ẹgbẹ́ wa wọlé fún wa Justice la fẹ́. Ọlọ́run.
Èyí náà ti gbọ́ lẹ́nu àwọn ọmọ Ìkòròdú. Wọ́n ní kẹ́ gbé ráìsì wọlé, kẹ́ ẹ fáwọn ní justice lórí ọ̀rọ̀ Mohbad.
Kí ló dé tá a ti ń lọ ọdún kan lórí ọ̀rọ̀ yìí?
Ẹ máa ní sùúrù, máa là. Ó ní fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Èmi àti Mohbad ò jọ sùn.
Sí Mohbad, sorry. Ok.
Mi sí mẹ́gbà tó kú.
Ok.
Mo ò lè sọ nǹkan tó ṣẹlẹ̀ sí.
Ok.
Torí kò yé mi.
Ọwọ́ ta la lè
Máa gbọ́ farabalẹ̀, tó bá máa béèrè ọ̀rọ̀, máa là. Máa là.
Ọwọ́ sí
Ìgbà tó ń béèrè lọ́wọ́ èmi kí ló ṣẹlẹ̀, báwo mo fẹ́ sọ fún ẹ̀kọ́ tó ṣẹlẹ̀? Ṣé mi wà ń bẹ̀ ṣàjọ náà lè?
CY ló jáde tó sọ pé they have killed the nigga.
Torí ẹ̀ ní gbogbo wa ṣe wá síta báyìí disturb wípé ká mọ nǹkan ká wá béèrè lọ́wọ́ aráyé pé kí ló ṣẹlẹ̀ sí Mohbad.
Òun ló máa sọ tó ṣe nígà yẹn
Aráyé gan ò lè sọ. Máa gbọ́, máa gbọ́.
But CY lè sọ.
Dá a sòótọ́ ọ̀rọ̀. Aráyé ò lè sọ. Torí pé kò yára ayé gan. Ṣùgbọ́n lọ béèrè lọ́wọ́ àwọn NNSCC pé kí ló pa Mohbad, ṣọ́ wà ń bẹ̀?
Kò possible.
Bọ̀ àwọn tó wà ń bẹ̀ náà lọ nídìí àti kó.
Ẹ bọ̀ bàbá mi Bàbá mi, gẹ́gẹ́ bí mo ṣe mọ̀ in disturbing everywhere, àlàyé tí ò kì í fọ́ fẹ́ anybody.
Lọ́ máa béèrè. Ẹ̀mí fọ́.
Àlàyé tí ò lálàyé. Bí àwọn wo ló wà ń bẹ̀?
Tó wà ń bò.
Tó wà nílé yẹn, ta lè béèrè lọ́wọ́ wọn?
Bí Spending.
Ṣé nílé? Ṣé wò sí ń bẹ̀ yóò gbọ́ lọ́nà
Bí Spending.
Mo ń béèrè ni.
DJ Bami.
Màá gbọ́ farabalẹ̀. O ṣáà gbọ́dọ̀ wọ́n yé ká fún ẹ. Wọ́n ní Spending wà ń bẹ̀. Wọ́n ní Wùnmí wà ń bẹ̀. Wọ́n ní Àdúrà wà ń bẹ̀. Tàtúndọ̀ pé Dàrósà wà ń bẹ̀.
DJ Bami wà ń bẹ̀.
DJ Bami wà ń bẹ̀. Gbogbo àwọn tó kàtọ́ náà wà ń bẹ̀ yẹn. Gbogbo wọn ló lẹ́tọ̀ọ́.
Minus the arm. The arm kan
But I'm now putting this thing online. What is wrong? Ṣé gbogbo àwọn ẹni tó sọ iṣọ́ lágbára jùjọba lọ ni?
Rárá, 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 má lò wọ́n nágbára jùjọba lọ.
Ok, kí Ok.
Bọ̀ ó mọ kọ́kọ́ tó ṣẹlẹ̀. Ṣọlá ẹni tọ́lọ́hun ò bá mú, ìjọba ò kì í mú. Tó bá fẹ́ gbọ́, tó bá máa láti ìyá ẹ̀ kò gbọ́.
Ok.
Ẹni tọ́lọ́hun ò mú, ìjọba ò lè mú.
Ọ̀rọ̀.
Ẹ tọ́lọ́hun bá ti mú ìyá ẹ lẹ̀, òun ìjọba máa mú ìyá ẹ.
Ìjọba máa mú ẹ.
Sórí àwọn máa gbọ́ sórí ikú Mohbad. Ó dàbí bíi kíyàn sọ pé ọmọ ìyá mi ó máa ta bára lé.
Àtàbára oko.
Ó wá gbọ́gbọ́n.
A máa bẹ lọ́hùn nítorí pé òun lọ́ba àmọ́lẹ̀, ìmọ́lẹ̀ dẹ̀ lọ́ pa ọba àmọ́lẹ̀ ló máa tọ̀ mọ́lẹ̀. Ó ti yẹ a máa bẹ lọ́hùn. Tọ́lọ́run bá ti mú ìyá wọn fún ara wọn ló máa fẹ́ dí ìyá wọn síjọba. Ìjọba gan ò ní sọ pé òun fẹ́ háìdì wọn because àṣírí ti tú. Ó mọ fùrọ̀ ẹdìyẹ Christmas tí fùrọ̀ yẹ ẹ máa ń já jẹyẹ.
Atẹ́gùn bá
Àkàrà ti tú sépò.
Bó ṣe máa já nìyẹn.
Ẹ wá tún dúró náà, ẹ wá tún dúró náà.
Wàá gbà yìí.
Mo kàn fẹ́ kẹ́ ẹ bá mi torí mo rí kọ̀ọ̀kan Kòròdú tó kó yà mí lẹ́nu jù pé bí Ìkòròdú youth bọ́ ń dúró láti day one tí ò dẹ̀ sí ìjà. Mo kàn fẹ́ kẹ́ ẹ bá mi fún ọ ní 100.
Ṣé Kòròdú?
Ọlọ́run.
Rárá, Ìkòròdú ọ̀gá ni o.
Ọlọ́run, anywhere.
No, dúró, Ìkòròdú ọ̀gá ni o. Àwa lọ́mọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ àlẹ́ àfẹlẹ̀ já o. Sáwọn ní póríkì póríkì.
Gègé.
Ìlú kékeré ọkọ ìlú bàtàtà. Small but mighty. Kò séré kò dùn o. Máa gbọ́, wọn kì í farabalẹ̀, wọn kì í bá wa dù. Ẹni bá wa dù máa dù. Torí pé abia ó máa ya, tí ìyá ẹ bá gbé gẹ̀ẹ́sì ó máa ya. Àbíkú làwa o, kẹ́tì àwọn Mohbad. Àbí tí ìyá ẹ bá fẹ́ ṣọ́kù, ló lè bá wa rí sí.
Ẹ bá béèrè lọ́wọ́ ẹ̀ náà. Ẹ bá béèrè Ẹ náà béèrè lọ́wọ́ ẹ̀ náà bẹ́ẹ̀ ń lọ.
Àbíkú ló máa rí létí àbíkú. Àwọn ló fẹ́ dàgbà, àwọn máa kún kékeré ni. Ẹbí ìyá ẹ ló fẹ́ dàgbà.
Irọ́ lẹ̀.
Ẹbí ìyá ẹ ló nídìí àgbàlagbà. Ok, no, imagine, imagine, farabalẹ̀. Èmi tá amúrege kí wàá tún lọ 90 pẹ̀lú stick. Báwo mo fẹ́ kí n ṣe wà? Tí bá táyé wá, tí bá tún táyé wá, tí bá táyé wá. Transformer ni wọ́n dé bẹ̀. Bàmí ọ̀fẹ́ ni mọ́tò prison ọ̀fẹ́ ni 4 years in prison. Àjọ máa lò láyọ̀ àtàláfíà ni. Ìwọ ò ní dọ́gbẹ̀wọ̀n láyé ẹ̀. Gbogbo àwọn ọ̀tá ẹ̀ máa kókun sóni. Bó ṣe ń ṣe ìgbà mi Fábíyì wàhálà inú mi dùn, wọ́n pè mí o, ṣùgbọ́n pé mo rí pé àlàyé ló wà ń bẹ̀, mo dẹ̀ jáde tán, mo support ẹ̀. Ẹ̀ tó bá ní bóyá ṣe yìí ń bóun nu ẹ ilẹ̀ ọ máa ń walẹ̀ pàmáyà ni máa wà yẹ pàmáyà. Èyí tó bẹ̀rẹ̀ ìyẹn tó bá lóun fẹ́ fi dá wàhálà lẹ̀ sí ẹ lọ́rùn ni ó dáa. Ẹ má yẹ kí n ṣe pé bọ̀dẹ́ kí n kàn sọ fún wọn pé òkè òkè ló máa ń wogi ọ̀pẹ, òṣùpá òkè ni, sọ́mọ̀ òkè ni, tọwọ́ bá jagun ẹnu ó máa bọ̀, tá lọ bá lọ ó máa bọ̀. Ẹ wọ́n ní ọjọ́rú ajé ìṣẹ́gun ọjọ́rú ọjọ́bọ̀, bíbọ̀ bíbọ̀ lẹ́rọ̀ ń bọ̀, gbogbo orí ayé ẹ̀ láti wákàtí ọ̀wọ̀ yìí lọ ó máa bọ̀ fún ẹ bàbá.
Arọ ti rọ̀ mọ́.
Ọ̀ tó bẹ́ẹ̀ ẹgbẹ́ fún ọ̀gá ni o. Ẹ má pariwo, ẹ má pariwo, ẹ̀wọ̀n wà.
Wọ́n ló máa yé gbogbo àwọn ọmọ èkó.
Bábí kò sọ̀rọ̀, kò sékèrè ìsìbàjẹ́ bọ̀lẹ̀ ajé ọlọ́run ẹ̀rọ pàdéyàwó ọlọ́run ajé wọn gbé lọ station ìbàjẹ́ bọ̀lẹ̀ ajé wọn bá gbé lọ́ máa gbé lọ ọmọ pàdé.
Kò ní rẹwà, kò ní sú wa until we get justice. We no go tire until we get justice. No justice, no burial. We want DNA.
Mommy.
Àìní àwọn èèyàn gbẹ́jú gan-an tó wá kú lọ ní.
Wàhálà ẹ̀ tẹ̀lé fine. Ṣé mo mọ̀ ṣe fún?
Yes, yes, yes. Ṣé, ṣé, ẹ kú iṣẹ́.
Kò lè tó 6 months, ìgbà tó ní justice 6 months kẹ̀. Wọ́n máa mú ẹni lè lẹ́yìn tó bá ti mú ẹ, wọ́n lè ti mẹ́rin lẹ̀. Everybody kọ̀ lẹ̀, wọ́n dẹ̀ mọ̀ pé Nàìjíríà ẹ̀ òkú wọn lẹ̀ ó ṣe wá aláàlú yọ wọn. Ó lè gbọ́mọ orí ẹ̀ ń pé. Bàbá ẹ̀ ti jẹ̀yà, bàbá ẹ̀ lè máa kàwé, ó lè jẹ́ bricklayer, ó lè jẹ́ conductor, ó lè jẹ́ driver, ṣùgbọ́n ó gbé ọmọ lẹ̀, ó mú ọmọ lọ sùn. Ó wá nígbà tó fẹ́ jẹ ọmọ, kò dẹ̀ kò rẹ̀ dà. Kí ló kù fún Kí ló wá fẹ́?
Ṣé lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀? Àwọn ò dẹ̀ fẹ́ ṣe tiwọn bẹ́ẹ̀. Wọ́n lè ṣe tiwọn.
So everybody,
Wọ́n dẹ́ element sórí ọmọ títí
Ṣe sáré lọ, èèyàn wà nílé, lọ kí ọ̀rẹ́ òkú lè lọ kẹ́ bí ẹ, lọ kíyàn, ọkọ àti àwọn ẹ lè ní gbólóhùn àsọ̀, gbólóhùn láì lọ.
Kí ló ṣẹlẹ̀ tó ń gba fóònù lọ́wọ́ ọjọ́ tọmọ yẹn kú? Celeb wo ni ó kú tẹ́ pé bóyá ó ń dé ilé ẹ̀, àwọn èèyàn ṣe fídíò? Wọ́n náà ń gba fóònù, kí ló ń gba fóònù lẹ́nu ọ̀wọ́n tó bá yẹ pé iṣẹ́ ibi tó ń ṣe, iṣẹ́ ibi tó ń ṣe?
Gbogbo ẹ̀ tí ó bá ti ṣe, tí ó bá ti
Wọ́n lè track nọ́mbà ẹ̀, kọ́ lọ wo gbogbo record tó bá lọ sí network tó jẹ́ MTN, wọ́n máa wá gbogbo series.
Ẹ tí ẹ mọ àǹfààní nǹkan tẹ́ ṣe. You are Nigerians, you are citizens, you are an adult. Ohun tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí, ẹ nípa tẹ̀kún bẹ́ẹ̀, nípinnu bẹ́ẹ̀ by going out to vote. So you have right to say àfẹ́mọ́ tẹ́fẹ́ fi ilé ẹjọ́ ìṣe. Ó ń ṣe family yẹn ọ̀kan lónìí. It belongs to you, it belongs to him, it belongs to everybody. Ìdí tẹ́ ṣe nígbà láti lè wá ń ta nìyẹn. Pé nǹkan tó bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́fẹ́ fi kóòtù wá ṣe. Ẹ gbọ́dọ̀ máa kọ́ lẹ́rọ̀ pé kí ló fi prison ṣe, kí ló fi police station ṣe. Ẹ ọ́ bá ti fi ṣèkọ́ tó lẹ́tọ̀ọ́ sófin, tẹ́ bá dákẹ́. Ìjọ tí ìyá ẹ̀ bá máa dé, gbogbo ara ni wá, ilẹ̀ gbóná, à ń fi náírà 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 ṣẹlẹ̀ báwọn olóṣèlú ni. Nítorí ọwọ́ wa, gbogbo wa gan, tí a ń fìyà jẹ, ọwọ́ wa gan ò mọ́ sílùú. Ẹ jẹ́ ká kọ́kọ́ jàre èlú.
Ẹ jẹ́ ká kọ́kọ́ faṣọ ara wa mọ́ náà.
Ní tí ó yẹ ká ní bẹ́ẹ̀ jáde sí, ó yẹ kẹ́ lọ ṣiṣẹ́, ẹni tí ó yẹ kó máa sùn. Ẹ wo pé Mohbad yẹn mi mọ́ rí. Ìyẹn ní pé tó bá yẹ kó wọn náà ló ṣẹlẹ̀ sí, wọ́n gbọ́dọ̀ dìde fún wọn náà. But tí ọ̀rọ̀ tá a bá dìde fóun, kò sẹ́ni tó máa dìde fáwọn tó bá yẹ kó ṣẹlẹ̀ sọ́kà wa. So ìyẹn la fẹ́ sọ pé ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ mọ́. Oníkálukú gbé ní ìrọ̀wọ́ rọ̀sẹ̀ àlàáfíà. Ó ṣe pé it's about Mohbad, it's about you and I àtọmọ yín. Ọmọ yín máa kúrò níbí sí, á lóun lọ boarding school ní Èkìtì, òun lọ lábẹ́òkúta, òun lọ lógùn. Èèyàn kan kọ́ báyìí pé báwo lè gba àṣàtọ̀ fún wa, òun gba 10 over 10, ẹ jẹ́ ìjọ. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí. Èèyàn kan ló ń sìn, ẹ̀hún fẹ́, ẹ jẹ́ lọ ka wọ́n bì kan, ẹ jẹ́ pa wọ́n. Nítorí pé tọ́rọ̀ nìyẹn. Ó ti yé yín. Èyí tó le jù ní ikú inú ilé. Èèyàn sì wá ń ta, ó mú ẹrù ilé ẹ̀, ó sáré, ó throw away. Ọlọ́pàá sì wá káàkiri, wọ́n máa mú later. Everybody wọ́n rò pé mi fẹ́ lọ bí ọkọ. Bọ́ inú ilé, mo wọ inú ilé bẹ́ẹ̀ sì mo jókòó sọ́dọ̀ ìyá síkọ̀dì. Ọ̀dọ̀ báyìí pé, ó dẹ̀ pé ó ń bá ìyàwó mi sọ̀rọ̀, mọ̀kàn tó sọ, jẹ́ poison ẹ̀, kò sẹ́ni tó máa mú mi. Kò sí ọlọ́pàá, kò sí ilé ẹjọ́, kò sí ìjọba gan, màá pààyàn. Tó bá ti rò pé o fẹ́ dákẹ́ irú ẹ̀, ìjọ tó bá ti ro irú ẹ̀ sọmọ ẹ̀, á pa bẹ̀. Ìjọ tó bá ti ro irú ẹ̀ sí ìyá tó bí ẹ, á pa bẹ̀. So, àfẹ́rú ẹ̀. So it's not about Mohbad nìkan. Gbogbo ìta ń ṣe, it's about us. So kò yá àwọn èèyàn gbọ́dọ̀ bí, it's not about Mohbad only. Mohbad ti lọ, kò lè padà mọ́. Ṣùgbọ́n àwa gangan tó kù, ọmọ tí báwo ló ṣe fẹ́ save, àbúrò yín, báwo lè ọ̀rẹ́ yín wá travel wá, kí ọkọ̀ oṣù kó ní jẹ́ tiẹ̀ dáràn sílé lọ́rùn, àpáyọ̀ sórí ilé ẹ̀, á lè bọ́ta.
Ìwọ́n dẹ̀ lọ́wọ́ dẹ̀ ní padà, wọ́n ti pààyàn sínú ilé ẹ̀ kọ́ pé ṣèbó olágídí ni ó yá sọ bí ẹni tó kú sínú ilé ẹ̀, òun ló pa síbẹ̀ o. Àwọn apariwo síta, ẹ́ kí ló ṣẹlẹ̀ tí ẹ ti pààyàn sínú ilé ẹ̀? Òun dẹ̀ ló ṣèkà yẹn o. Òun rò pé máa fẹ́ ní láyè ó máa gòkè àbógbókò ẹ̀ gba visa, ọ̀fẹ́ travel. Ṣẹ́mi èèyàn tó gba visa tó yẹ pé ọ̀rẹ́ mọ̀ kò gba visa, ó dẹ̀ pọ̀ sílẹ̀ lé tòró òun kò síjọba, ó rò pé kò sẹ́ni tó máa wádìí, ó rò pé àwọn ọmọ Nàìjíríà ò náání ìlú òyìnbó, ó ní láti mọ̀ ẹ́ rí wọ́n tó dúró pé kí ló ṣẹlẹ̀, ẹ ṣèwádìí, wọ́n dẹ̀ wá ẹni tó ṣe lọ, ẹ̀yà má dán wò mọ́. Ìyẹn nílùú yẹn fi wà safe la ṣe ń struggle láàárọ̀ Monday to Friday láì ṣe kó gún wà Nàìjíríà. A dẹ̀ máa tò síwájú embassy, àfẹ́sàkù, àfẹ́kùrò Nàìjíríà, àfẹ́kùrò Nàìjíríà, láì ṣe kó gún wà. Gbogbo yẹn la ní ká dẹ́kun ẹ̀, ká tún Nàìjíríà ṣe. Ọ̀dọ́ ni yín, ẹ play role, ẹ sá fún crime. Ẹ jẹ́ saying, ẹ bá yẹ kí ọkọ tán yìí pé nǹkan báyẹn lọ ṣe, kò sí ohun tó máa ṣẹlẹ̀. Wọ́n fẹ́ ba ọjọ́ ọ̀la ẹ̀ jẹ́, ọ̀ lè rán ọmọ wọn rú iṣẹ́ yẹn, iṣẹ́ tó lè rán ọmọ wọn. Wọ́n á máa rán iṣẹ́ bí àtọ́wẹ́ pọ́ rò pé o ti rọra ẹ pé sọ fún wọn pé mi ò rọra mi pé I can still make it. Ìlú yìí sì lè dá lójijì. Tó bá dẹ̀ da, mo ní fẹ́ fira mi sígbà bá ti lò mí tẹ́mi wà nínú nǹkan tí mò ń ayé mi ti tí ò ní túmọ̀ mọ́ because of pé yín fẹ́ gbáyé, ẹ fẹ́ lùyàn kan jìbìtì, àbẹ ti ṣèkà, ẹ fẹ́ bò ó, àwọn á ní kí n bá yín lọ. No, don't do it. Ẹ rán ọmọ yín náà, tó bá yẹ kó yín ìbọn ọmọ yín wà ń bẹ̀, ẹ pọ́n ọmọ yín kó lọ pààyàn fún yín náà. Òun ní kí n bá lọ ká tó bá mú mi, mo ò jẹ́ èèyàn mọ́, kò sí òkú mọ́. Ìyá mi á bẹ̀rẹ̀ sí sunkún káàkiri torí kéèlò.
Máa béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ wọn kan tún ní fún wọn.
So ohun tá à ń jà fún nìyẹn. So let's see, let's continue to stand out, stand for what is right.
No justice, no peace.
No justice, no peace.
We want justice.
Tó bá tẹ̀ sí justice, kò sílùú.
Yes.
Bí àkọ́kọ́ wò sùsù kó oúnjẹ ìyá yẹn inú kan bí òun kókò tó jẹ gbòòrò kó dẹ̀ máa lọ, kó máa sí nǹkan tó máa ṣẹlẹ̀. Dẹ̀ wo pé tó bá yẹ pé ìyá ẹ̀ ló dáná oúnjẹ lẹ̀, tó wọ́n kọ́ báyìí pé màmá ẹ wá ń bì, ṣé kò sí, mò ń pè yẹ jókòó bẹ́ẹ̀, ó dẹ̀ fi oúnjẹ àti ọbẹ̀, ó dẹ̀ lọ, kò dẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀. Tí ìyá bá ti wà nílùú, kò sílùú mọ́. So that's what we're saying, that's justice nítorí nìyẹn. So kọ́lọ̀ ń jẹ́ kí gbogbo àkóyè yẹn kó yé wa, àtúpọ̀ jù báyìí lọ and do more for the country, and the country will get better. Ó ti yẹ yín. So let's keep fighting, eh? Get justice. Thank you guys.
Mo lè ti gbọ́ yẹn láti ẹnu àgbà òṣèré Yomi Fabiyi wípé no justice, no peace, wípé no justice, no nation, kò sí ìdájọ́ òdodo, kò sí orílẹ̀-èdè. Mo fẹ́ fi àkókò yìí láti kí ẹ̀yin ènìyàn tí ẹ wà ní tí ẹ ń wò wá lórí YouTube àti lórí Facebook, ẹ̀yin tẹ́ ń join wa, tẹ́ ń like, tẹ́ ń share fídíò yìí. A fẹ́ fi àkókò yìí láti fi dúpẹ́ lọ́wọ́ wa, láti sọ wípé yà lóòótọ́ lóòótọ́, ìfẹ̀hónú èyí tó jẹ́ aláìní wàhálà òun lélẹ́yìí. A ò pariwo, a ò fa wàhálà, ṣùgbọ́n justice, justice òun la fẹ́. So I want to really appreciate our viewers online, and I want to appreciate you for following us, and I want you to keep liking, sharing and retweeting this video, telling the world that there is going to be no peace until when justice is served. Justice must be served. Justice must be served. Here is Yomi Fabiyi declaring his solidarity support.
Báwo ni tí ọ̀rọ̀ lọ́wọ́ yàrá jọ? Thank you, sir.
Mo rí mẹ́sẹ̀.
Máa bọ̀ wá wò ó.
Ó dàbí kó ti ká. Ó mọ̀ pé bí wọ́n ṣe ẹni kó jó kẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ kẹ́kọ̀ọ́ ṣe kiri. Ó yàtọ̀ sí nǹkan táwa ń ṣe báyìí.
Ẹ ṣáà ní sùúrù, ẹ ní
Ẹ ní sùúrù bàbá.
I'm in front of the High Court. Ní ilé ẹjọ́ Candy Johnson ní Ìkòròdú la wà. Ẹ kí a gbọ́ bó ti ṣe ń lọ nínú ilé ìgbẹ́jọ́. Candy Johnson la wà. Candy Johnson High Court la wà níbi tí a ti ń ṣe ìdájọ́.
Ilé-ẹjọ́ coroner ní ìlú Ìkòròdú la wà, ibi tí ìjókòó wá wí tiẹ̀ wá wí tẹnu ẹ̀, coroner inquest eléyìí tó dá lé ikú Ìlérí Olúwa Alọ́ba Mohbad, òun náà ni a wà báyìí. A ti kọ́kọ́ lọ fún ìjókòó àkọ́kọ́. Nínú ìjókòó ọ̀hún, nígbà tí oníkálukú àwọn agbẹjọ́rò bẹ̀rẹ̀ sí tí wọ́n introduce ara wọn àti àwọn tí ọ̀rọ̀ tún kàn tí ó jẹ́ pé ẹlẹ́rìí tí wọ́n wàá sọ ohun tójú wọn tó gẹ́gẹ́ bí wọ́n ṣe tò wọ́n lénìí. Àkọ́kọ́ ni ẹni tí ó wà nídìí ọ̀rọ̀ à ń ṣe àyẹ̀wò kí ló pa Mohbad yẹn, pathologist náà ni wọ́n ti kọ́kọ́ pè, eléyìí tí ó tún dàbí ẹni wípé kódà gan kò wá gan, bẹ́ẹ̀ ni kò sí lórí ìjókòó. Wọ́n tún pe àwọn míì náà, Darosha wọ́n pè wọ́n, wọ́n pe Naira Marley, wọ́n pe Sam Larry, gbogbo àwọn tí wọ́n pè léraléra yìí tí ìrètí wà pé ó yẹ kí wọ́n wà ní ìjókòó fún ti ó ṣojú mi kòró wá wí tí ẹ tòní, òun náà ni wọ́n sí ní ìjókòó. Eléyìí ló mú kí agbẹjọ́rò àgbà Wahab Shittu kí wọ́n sọ wípé ó ti tó gẹ́ báyìí, alùbàtà wọn ó tún ti ń dárin o, nítorí pé báyìí ó yẹ kí wọ́n wá mú òfin tó le kí wọ́n fi gbà nídìí. Tí ò bá rí bẹ́ẹ̀, àwọn èèyàn yìí wọ́n á tẹ̀síwájú láti máa tẹ ojú òfin mọ́lẹ̀, wọ́n á tẹ̀síwájú láti máa mú yàn ṣeré, nítorí wípé ó dàbí ẹni pé wọ́n wò pé kíní yìí pé eré ọwọ́ ni. Nínú ọ̀rọ̀ tí Ìdájọ́ tó wà ní ìgbọnnu ti ọ̀rọ̀ coroner yìí tó sọ, ó ní lóòótọ́ agbára iṣẹ́ coroner táwọn ń ṣe yìí, báwọn ṣe ń gbẹ́jọ́ sílẹ̀ yìí, kò gbà kí àwọn fipá mú yàn, ó níbi tí wọ́n lè fipá mú wọn dé. Ṣùgbọ́n bàbá Wahab ń sọ wípé ó ti wá débi tí àwọn ò ti ti ọwọ́ òfin bọ̀ báyìí, tí ó sì rọ ilé ẹjọ́ kí wọ́n fi òfin kan gbà lẹ́yìn eléyìí tí ó jẹ́ pé tí wọ́n bá lábẹ́ òfin, tí wọ́n bá fọwọ́ òfin mú wọn, kí wọ́n fọwọ́ òfin pè wọ́n, kò ní sí ẹnikẹ́ni nínú wọn tí ó lè sọ pé tòfin báwo. Eléyìí jẹ́ èrò ọ̀pọ̀lọpọ̀ àwọn agbẹjọ́rò eléyìí tí wọ́n wà lórí ìjókòó lónìí, tí wọ́n ń fẹ́ kí ìdájọ́ òdodo, tí wọ́n sọ̀rọ̀ lórí ìdájọ́ òdodo fún Mohbad nílé ẹjọ́ lónìí. Ẹlòmíín náà tó tún sọ̀rọ̀ náà, òun náà ni arábìnrin eléyìí tí àwọn èèyàn mọ̀ sí Ìyá Gani. Àwọn náà sọ̀rọ̀ bó ṣe dùn wọ́n sí lónìí pé bó ṣe jẹ́ pé ọ̀rọ̀ coroner yìí, bóyá nítorí pé wọ́n rí pé bóyá nítorí pé àwọn agbẹjọ́rò gbowó ń díẹ̀, òun náà ni wọ́n ṣe ń ṣe bí wọ́n ṣe ń ṣe yìí. Wípé àsìkò náà ti tó báyìí kí wọ́n jẹ́ kán mọ̀ wípé òfin wà, torí pé bí gbogbo ẹ̀ ṣe ń ṣẹlẹ̀ yìí, ó kàn ń tàbùkù bá orílẹ̀-èdè Nàìjíríà àti ìgbọ́nu ìdájọ́ Nàìjíríà nígbà tó yẹ pé kí náà máa ṣe, kí làwọn máa ṣe ni. Àsìkò tó báyìí láti fi ọwọ́ òfin, láti fi òfin dè wọ́n, láti fi òfin pè wọ́n. Gbogbo ẹnikẹ́ni tí ó bá yẹ kó wá wí tẹnu rẹ̀ nínú ìjókòó ti coroner yìí. Adájọ́ ti wọlé lọ, wọ́n fún wa ní ìṣẹ́jú 15 wípé àwọn fẹ́ pèrò lórí ohun tí àwọn ò ṣe lẹ́yìn ọ̀rẹ̀yìn. A sì wà ń bẹ̀ o. Bí àbájáde nǹkan tó bá máa ṣẹlẹ̀ lónìí, tí wọ́n bá fẹnu kò sí bá ṣe rí, a ó máa jẹ́ kí ẹ mọ̀. Bó ti jẹ́ pé nínú àwọn ọ̀rọ̀ táwọn agbẹjọ́rò àti adájọ́ tí wọ́n jọ sọ, wọ́n sọ wípé kò ní ṣíṣe, kò ní sí àìṣe, àwọn wulẹ̀ rí nǹkan kan ṣe lónìí tó jẹ́ pé ìjókòó tòní kò ní kàn lọ lásán bẹ́ẹ̀. Táíwò Àtọ́lágbé lórúkọ mi, má bá wa ká lọ. A ò jẹ́ kí tìyín di sí ohun tí ó bá ṣẹlẹ̀ ní coroner ti tòní. Ẹ ṣeun. Wọ́n ti gbàgbé.
Bọ́lá àwọn gáàsì ọ̀nà sọ́nà báyìí lọ.
Báàkì ó dà pọ̀ lọ báyìí ni. Ṣé straight báyìí lọ lọ? Àbọ̀ wọnú court.
Jáde lọ.
Nọ́mbà wo ni máa pè é sí?
Wọ́n ń ṣiṣẹ́ o.
Nọ́mbà wo ni kí n pè é sí ma? Mo ti ń wá nọ́mbà yẹn tipẹ́, nọ́mbà wo ni kí n pè é sí? Nọ́mbà wo ni? Nọ́mbà wo ni nọ́mbà yìí?
Ó mọ ní pé.
Gbé lọ, ee, gbé padà.
Ẹni kọ́ bá mi fi nọ́mbà yìí sí nọ́mbà yìí.
Lower to the right of the person whose child was killed and wants to know whether is that the reason why you buy my son? I need to know. So murder is a different ballgame. And then of course, another one that is also very cool, CCTV. Is the CCTV. We need to be honest with ourselves. There is CCTV in the house and outside the house. And I'm going to be saying this probably, I don't know what will happen tomorrow. I did my own investigation. There is CCTV in that house. Apart from that, I want the police to go now. Okay, then let me say it now. Wait, I will reserve this because if I say it now, you know, you understand? I know what I need to do before we get to that stage. But trust me.
Sorry, sir. I want to ask you a question. According to the lawyer of Siwa, I was able to talk to the lawyer before the court proceedings. The lawyer said, she, I mean, his client, who is Wunmi, claims though that she is inside the car where they announced Mohbad is there. And he also insisted that those people are supposed to be summoned. In other words, that the legal team are calling on the wrong set of people. And with the only witness we have in the court, who is Darusha, who said he is not ready to talk now, according to his lawyer, that makes the case to be stood down as of now.
He's not ready to talk.
Yes. His lawyer said his client is not ready to talk now because he is just coming into the matter and he needs to file some application that his lawyer, his client needs to have a statement on oath before coming to court for an interrogation. But the funny question I want to ask is, in as much coroner inquest is not a prosecution trial court, do you think this is how the case will continue, or this is how they will be doing it week in, week out?
As it is now, we have taken the right step as people to come out to stand in solidarity with the family, with Mohbad, with the coroner inquest. And of course, the only thing we can demand as people, àwa la ní ìlú, àwa la ní ọlọ́pàá, àwa la ní coroner inquest. We own all of these institutions, and they're all there to provide justice. So what we can simply ask is, it's not a one-way traffic. Like I said, I have said it repeatedly, that police are meant to continue their investigation while the coroner inquest is doing their own fact-finding too. Èyí tó bá kọ́kọ́ yára ni, èyí tó bá kọ́kọ́ débẹ̀ ni. However, there is no reason for the police to stop. So if the police are telling us there is a reason why they stop, we want to know. Because that is why we're going to be demanding clearly they should change the set of police that started this investigation. To me personally, I don't have 100% trust in the police setup. Those that investigated again. I would prefer the same police hierarchy from the IG. They should change so that probably the other ones can look in another direction where the previous one could not look. And then that would have removed the doubt of compromise, because if the new ones are going to come in, they will at least have a clear path and know that, okay, this is where the evidences are going to be sitting. We all know that there is CCTV in and outside Mohbad's house. And then they will be able to go for that. Number two, they know certainly that all these people, they have phones. When you look at the movement of the nurse, The nurse was, according to what I heard, the nurse was saying that she only got to see the picture of what she's coming to treat while she got to the gate of the estate. Certainly, that means she's been ambushed. And then that is a real cause for concern. So all these things, they need to look at the conversation. And the other guys, tó gbé Mohbad sẹ́sẹ̀, the two other guys, they need to be, we don't know. Are they the one that came into the house, committed the crime, in connivance with whoever? We want to know, why are those people not being charged? Who is powerful than the Nigerian citizen? Who is powerful than the Nigerian constitution? Who is ready to take many lives for this? Let us know, because we are ready to even donate the life. Because on this we will stand. Justice must be prevail. Nobody can deny us this justice. We know what to do, and when we are ready, we will communicate it. If it's going to take just a few of us here or more of us, if everybody is interested in justice, we will stand our feet and they will do the right thing. They will keep trying to dodge, but we'll take them to the road and say, "Do the right thing."
Sir, are you going to support the motive of the CY lawyer when I put a question to her concerning the Iyabo Ojo statement saying Mohbad died inside the house and the CCTV is not inside the house? When the lawyer responds, he said that means Iyabo Ojo must be invited so that she's going to give the root of and the source of that information. What is your take concerning that aspect?
Okay, now let me tell you people clearly, because I don't know what might happen tomorrow. So we always take advantage of every opportunity. From my investigation, the kind of Mohbad house has the same pattern in that estate. Same person built all the houses, and they have all the same camera features. If you doubt me, I challenge the Nigerian police to open their camera, go live, or take me to go live, speak and seek the audience of three, four, five people in that street, and see that it is not the same house. You will realize that including the staircase, it has fitted camera. And that camera, all those cameras in each houses has a storage. It has a central storage. They know what they are doing. I am not going to take this. We are not going to take it. That foolery must stop. Ilé Mohbad kò yàtọ̀ sí gbogbo ilé. All the houses in that street, in that estate, are built in the same pattern, in the same fitting. I personally put my life on risk to go and investigate. They all have cameras, including the staircase. I will tell you all the positions of where the cameras are. Now that the police will go into the house and somebody will say there is no camera and they turn their back. Even the camera in front of the house that is still there, níbo ló ń store sí? Why can't the police bring where the storage is? If anybody, whoever is in charge of the CCTV storage, the central storage, they must bring all of us, the family, the lawyers, the police, we must all check together. If anything is missing, the person in charge of CCTV should be charged for murder, conspiracy to commit murder, because that is the truth. Ohun tó ń bọ̀ fún yín látijọ́ yìí nìyẹn. Ẹ jẹ́ n sòótọ́ fún yín lénìí. Wọ́n rò bóyá báwọn ṣe yọ kámẹ́rà nínú ilé, ọlọ́pàá débẹ̀, kò sí kámẹ́rà. Kámẹ́rà tó fi sí gbogbo inú ilé kọ̀ọ̀kan ní estate yẹn, kò sí storage ẹnu ilé yẹn. Ó ń store sí ibì kan tí security estate yẹn ní. Àwọn tó dẹ̀ ṣètò àti mú òótọ́ lẹ̀, wọ́n ti ń dúnkòkò mọ́. They are after my life. If anybody, anything happen to me, all those in the house tí Mohbad kú, hold them responsible.
Yes.
Hold all the police officers that investigated, hold them responsible.
Yes.
If they want to bring the truth out, they should go. They know they should give a judgment. The police should get a warrant from the court. They should go to the central unit. Ihun tó ṣẹlẹ̀, bó ṣe gba ẹ̀mí Mohbad kedere ni everybody máa rí. Who was there, you will see. And that is where we are going.
Yes.
Ibi tá a dé ń lọ nìyẹn, except that that estate wọ́n máa gba àlejò.
Bẹ́ẹ̀ni.
Yes. Tí àwọn tó wà nínú estate yẹn, tí gbogbo wọn bá fẹ́ jèrè ọmọ wọn, if they will not come together and say, release the footage of Mohbad's interior building to the police, release it to the public. If they will not come together, that estate is harboring murder.
Yes.
We are challenging everybody in that estate to search their conscience. If you wash your hand off Mohbad's death, can you wash your conscience? Do you want to gain from your children? Does that mean you're going to live longer?
Does that mean you're going to make heaven? Does that justify that you are holy? Speak the truth for once. Gbogbo ilé tó wà nílé yẹn, I repeat, they are fitted the same way. Cameras are fitted in each section of each houses. Removing the cameras for physical examination does not remove the storage. The person in charge of the IT and camera in that estate is, they should bring the person in. The head of security in that estate should be brought in. I am saying the truth now, and that is where the truth is. Whatever they like, they now do. If everybody chooses to be silent about that, I have done my best.
Yes.
That is where the truth is. Ohun tó rò pé ẹ lè rí nìyẹn, ohun tó rò pé àwọn ti bò nìyẹn. Ẹ rí òótọ́ kedere, ohun tó ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀, gbogbo nǹkan tẹ́ fẹ́ rí, you will see it there. And it is still sitting in that estate. It's sitting there. If they know it's not true, they should allow us access to the CCTV.
Thank you so much. Estate yẹn, ṣé kò ní ìkákọ̀wé sí?
Just me.
Ẹ̀yin kọ́, ọlọ́pàá ni.
I'm from the News Agency of Nigeria, and I cover Ikorodu Division as the district editor. Please, I have been following Mohbad case right from the inception till the last case at the district editor. Even before. And I understand people are around there. There are so many things that are wrong with the process, what we have done today. I don't know if you know that, but because I'm a person, I'm a fourth who tries to balance issues between human and law. So I wouldn't use that. But however, I can tell you, sir, I just need two things that you needed today. The essence, the reason why you have staged this kind of protest. Right from the inception, sir, with all due respect, me, I didn't see you. I'm not there. So what do you expect the court, the government to do in just few words? I'm coming. Just keep a minute. Yes, your name from the beginning. Yes. Your name, sir?
All right. My name is Yomi Fabiyi, and it is not a truth that I was not there from inception. The case met me while I was on world tour, and I want to believe I'm one of the first or second or third person that started posting and was demanding justice for Mohbad. And I was about the first person to write official letter. I was the first person to take a bold step and initiated that a peaceful protest should be initiated so that we can have the truth out. But of course, fighting for justice, fighting for human rights is not competition. So we don't need to know who is number one, who is number two. It is one of those theories that they will use to try to gag or to weaken the quest for justice. There is no time that is too late. Until, even if justice is served, people can still queue in into justice. So whoever wants to come in now can still come in, because at the end of the day, nobody, including those that thought they started, they don't know what killed Mohbad, who killed Mohbad. Even the police don't even know yet. So it means that the case is still as fresh as anything. It's quite unfortunate. One year down the line, it's making it look like it's been a long time. But kudos to those that held forth on social media and all of that. We're all there, we're fighting. But now that I feel like, okay, the case is getting weaker and I need to stand in fully, come out fully, and I need to come out when it will look like I'm in competition with anybody. Because of course, we live in a society and social media, they find a way to misconstrue things. And I don't want to make it look like I am after anybody or I'm trying to rival somebody. And that was why I was acting, propagating the gospel of justice underneath. However, when I look at the whole matter, I was able to do my quick, proper investigation through my NGO, Break the Silence Foundation, and I noticed some certain lacunas, and I felt like, okay, you know what? I have to give back to the society. It is not going to be about me alone. I have to understand that every other person deserves and have right to life. Every other person have got right to live. Mohbad has got right to justice, but he is not alive to demand justice. What is my duty? Duty of care. I need to stand in for him like every other person. And I felt it's still the right time, because at the end of the day, we still want closure. We want justice. We want people to be tried for the crime, because only an hypocrite will consider or conclude that that was a natural death. And at the end of the day, we realize that number one thing, from my investigation, CCTV are being installed in all the houses, in and outside. In that kind of a building, there is no sense that they will install CCTV and they will not be inside. And if you go and do your investigation as a journalist, ask for the audience of neighbors around. Ask them to That have the same building like Mohbad, in the same street, in the same area. Ask them to open their houses. You will realize eventually that it is only the interior of Mohbad's house that there is no CCTV. Then it makes you, make you, if you have a conscience to say why it was when this person is claimed to have been killed in the house or died in the house, that is when his own CCTV is missing. Who did this job? Who is trying to obstruct police investigation? That is a serious criminal offense. That is trying to play on the intelligence of the people. And secondly, from my investigation, all the CCTV in all the houses in each flat, they are not stored in that house. They don't have a central, they have a central storing system in that estate under the auspices of a security team. And then the person in charge of the CCTV and the head of the security needs to be, police need to act quickly because there is nothing in that that can be deleted. They cannot delete except they want to delete the entire footage of the estate. So naturally, the evidence is still lying there. And that is where they thought that if they can take this away, if they can bribe their way, if they can get law enforcement to compromise, that truth will die a natural death. And I'm saying it to them, not on your life. How many do you want to kill? We are fighting that children, everybody should be safe. That is what we all owe. But what do you want to give to your country with the little time you want to spend on earth? How are you going to continue to give in fear of death? Death is not what you should be getting scared of, because at the end of the day, if you live in your country as a prisoner, you're already dead. You rather die as a free man than live as a prisoner in your own country where it's democratic. So those are the things they need to do. And then phone forensic. What is stopping the police? It's not going to cost them anything. The only thing that would rather probably cost money is the person that will go into the cameras, into the storage, and then drag out. Meanwhile, because it's iCloud, the central saving system, it's just a matter of the date. They type the date, it will take them to all the footages of particular building, and they will see clearly. And that scene must not, that day must not be missing because the camera was working on that day. There are evidence that it is working on that day. If they say we are lying, they should open the storage. The judge should give an order, or police should get an order. The family, the lawyer, as well as the police should go to the system and see for themselves what transpired that day. From day one, from 12:00 to 11:59 p.m. You will see the truth. And let the people, let the world, let us know the truth, and so that we can have closure. So why is everybody dodging away from that? Why do they think the Nigerian people are not intelligent enough to know that? Because at the end of the day, none of the houses, go and do your research, none of the houses there, they have CCTV, staircase everywhere, but they don't have a storage in their flats. There is a central storage system. That is the person that they need to bring to questioning. The head of security, and then they should speak to the conscience of people living in that estate. They have a CDA meeting. They should tell them, don't make your estate a vineyard of murderers. Don't harbor murder. Don't harbor homicide. We don't know who is next. And of course, phone forensic is crucial. Who is involved? Was it a call from outside? Was the door open for somebody to come and perpetrate this crime? Was it a conspiracy? It is a likelihood. It is a possibility. There are cameras on the street. They should approach them, get a court injunction. Check well. I did my discreet investigation. They should meet with them and say, okay, from our visibility studies, this camera can help. There is another one at the entrance. It can help. I know they sent a message to them long time ago that they should contribute money while Mohbad was alive for that CCTV. And of course, I'm very sure he must have contributed. Even if he doesn't contribute, the CCTV on the edge of the street is still there and it captures everything. We'll be able to see the inflow and outflow and the timing. It will lead us easily. Science and technology has killed a lot of evils. Why are they making us look stupid in this country? Why are we going to continue like this? Is this what we want to give to our children? Because if you give birth to children and you're silent, you're scared, you don't want to help your child to live a better life in the next generation, then you have failed as a parent because you will heaping the same body to the children coming behind. And that is why I have to say that.
Yeah, you are aware that the case is at the court. You are aware that the autopsy of Mohbad has been conducted.
Yeah.
What do you think are the lacunas or what you expected the court to have done that has not been carried out?
From my investigation and what we read, it was known that there was an autopsy Forensic test that was done, and it came inconclusive. Of course, that is not just the only route. Autopsy is not the only route to know the truth. When you get your evidence, you can always charge them with other things. It's one of the likelihood. And then I understand there is opportunity for private autopsy, which has been approved. For crying out loud, there are other things. Coroner inquest is a fact court. It's not a trial court. So it's not binding on, it cannot rule or it can't sentence. It cannot punish except probably for court contempt. So for whatever intent and purpose, we need to clearly allow the coroner inquest go on with its proceeding, but the police should resume investigation quickly, because failure to do that, after 7 days, if the police refuse to continue the investigation and change the investigative team so that they will investigate into this direction that probably they do not know, or somebody have played smart on them, because with what I'm saying, any honest and forthright police chief and head will know that for the reputation of the Nigerian police to be intact, it costs nothing to look into that area, because even those areas are key to the investigation. We are not going to ask them to start torturing suspects, but if they look at least, you can be smart, but you can't be clever than the police. So I'm going to be appealing to the police chief, the IG, to the president of Nigeria, to the governor of Lagos State. You all have been working so hard. You do meetings every day, you are working, we appreciate your service and sacrifice to this country. And we are not arrogant. We are appealing. We don't want anybody to make us look stupid. It's within your power. You swore to protect the Constitution. You promised that our lives will be protected. And this is the time you have to do this. We are passionate about this. I don't know how many people that will be killed before you find justice. But please, if there's anything you want to do, look into this area. Let the truth come out. Whoever is responsible for this heinous crime is not bigger than the Constitution. He or she is not bigger than God. If the tools of government, if the position of power is used wrongly, and despite all the signs that is coming with Mohbad's case, and there is a recalcitrant, a very heady, heady decision to sway and serve the people injustice, the consequence might be very, very heinous. I don't know what will happen, but I know certainly it will not bring something good except justice is properly served. They should give proper order. Please order the IG to set up, to exchange or to replace the investigative team for benefit of the doubt. Let this new team take over the case, go into these areas and disrupted, but that will strengthen the justice system that you swore to protect. And that is my passionate appeal. Let us live. We want to live. Let our children live. Let our father live. Let our mothers live. Let our friends live. We don't want to keep dying. We understand you think death is natural for everybody, but we don't want this kind of orchestrated death. We want to stand and live for something important. Let the press breathe. Let them live. Let the police live. Let the law enforcement live. We want to live in peace and harmony. But covering up murder, for a government to serve injustice, to cover up murder is unacceptable for us, irrespective of who is in charge. Thank you.
Thank you. We support you.
It's all right, sir.
You're right. You have good point. Fábíyì wà bí o, ẹ má lọ gbé gẹ̀ẹ́sì o, a full security ṣáà ti rí. Fábíyì wà bí, ẹ sálẹ̀. Fábíyì is here, be silent.
Yomi Fabiyi. Fabiyi. Bari ọ̀fẹ́ ni mọ́tò prison oníwà yá ẹ̀ àbíkú ló gbé kóòtù. Ọ̀fẹ́ ni mọ́tò prison ọ̀yà ló máa ń jẹ́ bẹ́ẹ̀.
Àwọn tó máa rẹ́jọ́ yọ̀, ẹjọ́ níṣẹ́ wọn.
Yomi Fabiyi.
Yomi Fabiyi ọkọ Queen's mother. Ẹ má kà sí ẹ. Yomi Fabiyi ọkọ Queen's mother. Kò ní oṣù káàsì, Lámídì yẹn náà ni. Òun náà ni. Yomi Fabiyi ọkọ Queen's mother.
Tó máa wọ aṣọ mẹ́ta pọ̀ bí tèmi.
Ẹ̀ka yìí ẹ ti cast ẹ̀ jù.
Bọ̀dá mi ọ̀yà ẹ̀ kọ́kọ́ lọ rí wọn. Ẹ bá ti rí wọn, ẹ wá rọ̀wọ̀n àbíkú kò dúró. Tẹ́ bá fẹ́ ṣọ́kù.
Ẹ wá láwọn àdúgbò kan. Ọ̀rẹ́ for your pocket. No justice, no peace. Èmi fẹ́ mi ní ṣiṣẹ́ o, ó ti try. Kì í ṣe kéré pọ̀. Bá ṣe kéré yìí. Yomi Fabiyi is working. Nǹkan tó kọ̀ rọra ṣe yìí. Ẹ wá ẹ mọ̀ kọ́. Ẹ kọ́kọ́ bá mi kí jọ́ọ̀jì tó wà níbẹ̀ yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Jọ́ọ̀jì yẹn ṣiṣẹ́ o. Because ó ṣe àwọn kọ̀ọ̀kan lẹ́nu jọ́ mẹ́ta ní ẹnu 5, 10 minutes, 20 minutes. Ṣé ibà ṣe kúrò mẹ́yẹn ò jẹ́ ni o? Wọ́n máa gbá wọn kan wá sí. Wọ́n máa gbé wọn wá. Báyìí kúrò yìí sọ gbọ́dọ̀ gbá wọn kan débẹ̀ yẹn sí. Kó bá kọ́ dàbí wàhálà ni. Wọ́n máa gbé wọn débẹ̀ o. Wọ́n ní ìta làwọn àwọn kan wà nulẹ̀ o. Wọ́n mọ bó ṣe ṣẹlẹ̀ o. Ẹ wọ́n gba bírèkì nínú kóòtù. Ẹ ó dẹ̀ ní kan tí jọ́ọ̀jì sọ. Ó ní àwọn kan tó máa gbé wá sí. Jọ́ọ̀jì kan lòun fẹ́ rí wọn. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ gbé wọn wá mi wọ́n mi tí ní káàsì orúkọ wọn. Tó bá ti dé lẹ́ máa mọ̀. Wọ́n gbọ́dọ̀ gbé wọn wá láàárín 30 minutes. Jọ́ọ̀jì ló ọ̀dà. Wọn bí ìyá ẹ̀. Wá. Wọ́n ní kó gbé wọn wá. Jọ́ọ̀jì ló sọ.
Wọ́n ní ká ṣe ìbò, báwo ṣe ìbò, Yorùbá la fẹ́ sọ lẹ́yìn.
No, àwa ti ẹ̀ gbọ́ ìbò náà. Àwa gbọ́ ìbò.
Àwọn ò tẹ̀ ṣe ìbò. Nǹkan tó pa Mohbad, òun ní kẹ́ fún àwa.
Ẹ jẹ́ kí mi máa interpret tí ìyá ẹ̀ bá ń sọ Yorùbá, ó yá.
Ní ikú tó pa Mohbad.
We need the ikú. No, wait. Wait, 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 wait. Ẹ̀yà wait. Ìjẹ̀bú ló máa sọ Ìjẹ̀bú. Kòdú làwà Ìjẹ̀bú. Ìjẹ̀bú, Ìjẹ̀bú ni. Ọlọ́run. Bẹ́ẹ̀ lọ nìyẹn. Àwọn náà, ó yá, ó yá. Ẹ bá kọ ọkọ yẹn. Ẹ kọrin yìí o. Ẹ jẹ́ kí kókó kẹtẹ tó wá kọ. Ẹ jẹ́ kókó kọ náà. Ó yá, ẹ máa gbọ́. Ṣé mo gbọ́ ní Mohbad kú? Kọ́ kò yá wèrè. Mohbad ò sinmi. Kò dẹ̀ sinmi wọjà. Ikú ló pa. Wọ́n lè máa sọ pé kú kékeré is better than kú làgbà òfò. Àgbà òfò. Àgbà tí ìyá ẹ̀ máa wà lórí wíṣà tó máa bẹ́ẹ̀ máa náwó ìyá ẹ̀. Ọlọ́run ti fi kú gbà ṣírí Mohbad. Bóyá jẹ́ wá kọrin yẹn ni pé mo wá dúpẹ́ Mohbad ò yá wèrè. Mo wá dúpẹ́ Mohbad ò ṣe wèrè. Sọ pé
mo wá dúpẹ́ Mohbad ò ṣe gangan.
Ikú ló dé tó mú Mohbad lọ.
Ó yá.
Sọ pé
mo wá dúpẹ́ Mohbad ò yá wèrè.
Ah!
Mo wá dúpẹ́ Mohbad ò ṣe wèrè.
Ọjà.
Mo wá dúpẹ́ Mohbad ò ṣe gangan.
Ikú ló dé.
Ikú ló dé ló mú Mohbad lọ.
No justice.
No peace.
Kò sọ̀rọ̀ ẹ wo bí Ọlọ́run lọ́ba àmọ́lẹ̀. Wọ́n ti pa ìmọ́lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run lọ́ba àmọ́lẹ̀. Ẹni tí Ọlọ́run ò bá dẹ̀ mú, ìjọba òkú.
Ó tẹ̀lé pamọ́lẹ̀, ó lè pa.
Ọmọ ìyá mi máa gbọ́. Ẹni tí Ọlọ́run ò bá mú, ìmọ́lẹ̀ ti kú o, ọ̀pọ̀ ló fẹ́ parọ́. Má parọ́ fún rẹ o. Ìmọ́lẹ̀ ti kú o.
Ẹ bá pa mọ́lẹ̀ tà wá.
Ó yá. Kí ló sọ sí?
Ó lè pa mọ́lẹ̀ tà wá.
Má ta gọ́gọ́.
Ọ̀fẹ́ ni mọ́tò gan. Àti ọ̀fẹ́ ni mọ́tò.
Ọ̀fẹ́ ni.
Ọ̀fẹ́ ni.
Ẹ máa ẹ fún dádì ní àyè o. A man of
God.
Ẹ fún dádì láyè.
Man of God.
Give daddy chance. Láyé daddy. Yes, sir.
Hallelujah.
Ó kọ́kọ́ fẹ́ kọrin ògo.
Ni ó máa kọ.
Ọmọ líle.
Ìwọ ọmọ olórí burúkú. Hey, silence, silence. Silence.
Going on o.
About. Yes, sir.
Àwọn media wọ́n ti dé ọ̀dọ̀ mi severally. Wọ́n ti bẹ̀rẹ̀ pa ọ̀rọ̀ Mohbad. And I told them earlier nígbà tí incident yẹn ṣẹlẹ̀ nígbà yẹn pé Mohbad spirit will not die. They may think they have killed him, but Mohbad has not died, and he will not be dead until the justice is made.
Yes, kábíyèsí.
There will be justice for
Mohbad aláwàlá.
Torí pé ẹ̀mí tí Ọlọ́run dá wá sínú ayé,
Pé kó wá ṣe nǹkan to affect everybody ní ẹ̀mí ẹ̀. Ẹ̀mí Mohbad dàbí ẹ̀mí Gbẹ̀ngà Adébóyè, ó dàbí ẹ̀mí àwọn Bọ́lá Ìgè, ó dàbí ẹ̀mí Gani Fáwẹ̀hìnmí, ó dàbí ẹ̀mí Fẹlá Aníkúlápó Kútì. He's a legend, but unfortunately, the ethics within his home, I quote, maim him, but they couldn't maim his spirit because spirit Mohbad will fight back. Either the devil likes it or not, that spirit will fight back. By the grace of God, I want to thank you all, every one of you, whose spirit is motivating to make sure that there is a justice for the death of Mohbad. Ẹnikẹ́ni tí ọ̀dọ́mọkùnrin yẹn bá ti ọwọ́ ẹ̀ dìde wáyé kò ní lọ scot free.
Àmín Jésù.
Lágbára ẹ̀jọ̀ dáàbò, àṣírí ẹ̀ á tú.
Àmín Jésù.
Bó ṣe fẹ́ sọ Mohbad dẹni ilẹ̀, òun ló máa dẹni ilẹ̀.
Àmín Jésù. Ẹ jẹ́ gbà mí Jésù.
I will not say much than this, but mo fẹ́ assure everybody that justice will be made for Mohbad.
Allah wàláì.
Lágbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, it will be done. It will be done. So I thank you, everyone of the media, for your tentative work you are doing. Heavenly King of Glory will crown you with success and successes in Jesus' name. My name is Prophet Akingbulugbe Ayodeji.
Prophet Akíngbèlúgbé.
Akingbulugbe.
Akíngbùlùgbé.
Ayodeji.
Ayọ̀dèjì.
Ọmọ Akin.
Ọmọ Akin.
Nínú ìjọ Celestial. Justice will be
Bóyá máa jẹ́ ní sáàlì ká tó lọ. Ẹ jẹ́ ká ṣe hallelujah bó ti ẹ̀ jẹ́ mẹ́ta àbí mélòó kan. Mélòó ni ká ṣe?
Wọ́n ní kí n mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ wá from near and far nínú Ìkòròdú àti all over the world that are here. Heavenly King of Glory will be with you, will guide you, will lead you, will add values to your life in the mighty name of Jesus. Àwọn àgbàdúrà fún ọmọ kékeré yẹn tí Mohbad bí lórúkọ Jésù Kristi. Ó ṣeé ṣe.
Ó ṣeé ṣe kó jẹ́ bẹ́ẹ̀. Bọ̀ọ́lá pé wọ́n ní kó béèrè pé ṣé èèyàn báyìí lónìí. Èmi kò ṣú ọmọ mọ́, ó lè jẹ́ títí ẹ̀ kó má jẹ́ bẹ́ẹ̀. Bọ̀ kò tí ì yé ìyá anybody. Not until tó bá ti gbé wa débẹ̀. Kó má di pé bóyá a lọ sọ̀kan tí a sọ pé òun kọ́ a dẹ̀ nóhùn ni. Ṣùgbọ́n Ọlọ́run ọba nìkan ló.
Ẹ ṣe láì dé ọ̀nà pẹ̀lú a ti gbàdúrà, àṣẹ yẹn ti bọ́. Ọmọ yẹn alààyè ọkàn ni. Lórúkọ Jésù, Olúwa ṣe lálàyé ọkàn.
Àmín Jésù.
Kò ní kú ní rèwerèwe.
Àmín Jésù.
Ojú òun ni.
Ojú òun kọ́.
Ojú òun kọ́.
Kò ní wá ẹtì.
Àlàáfíà Ọlọ́run yóò Gbogbo ẹni tó fẹ́ ọkàn rere fún ìdílé Mohbad, lórúkọ Jésù Kristi, ayọ̀ Ọlọ́run yóò máa bá yín gbé.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́ o.
Àmín Jésù.
Thank you very much.
Àmín Jésù.
Any other question?
Daddy, question ti fẹ́ béèrè òun ni pé, daddy, ṣe mọ̀ pé ẹni tọ́lọ́hun ò bá mú, ìjọba ò lè mú. Bọ́lá kó mo rí yín báyìí, inú mi dùn. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá wa gbàdúrà ẹyọ kan péré pé torí pé ọ̀rọ̀ Mohbad kò ń ṣọwọ́ ìjọba o, ọwọ́ Ọlọ́run ọba ni, torí ìmọ́lẹ̀ lọ́nà Ọlọ́run dẹ̀ lọ́ba àmọ́lẹ̀. Èmi dẹ̀ believe pé Ọlọ́run ló lè tọ̀ mọ́lẹ̀ sí, because tọ́lọ́run bá mú wọn, wọ́n máa tú di ara wọn síta bí ẹ̀dìyẹ Christmas ní fún yọba jáde. Ó ti yé ẹ bọ́ìlà, God bless you. Ó ti yé yín dájú kọ́lọ́hún kó bá wa mú wọn, torí ìjọba ò lè, ìjọba máa mú wọn bọ̀ ẹ tọ́lọ́run bá mú ní ìjọba máa mú, torí ọmọ sọ pé after God na government, no, after God na Satan. Èṣù tó máa ń ṣèjọba ẹ kí n wo inú tó máa fi ṣe conference, wọ́n máa da sí àmúra wọn lórí. Èṣù ló ṣe wọ́n. Èṣù máa mú fáìlì èèyàn lọ sọ́dọ̀ Ọlọ́run báyìí pé Ọlọ́run ṣé bá tiẹ̀ jẹ́ ẹni pé ó mú ti Jóòbù lọ pé Jóòbù, Ọlọ́run fẹ́ bá ti Jóòbù jẹ́ o. Ọlọ́run lè sọ fún pé kò fún ẹ láyè láti bá ti Jóòbù jẹ́, ṣùgbọ́n kò fún lẹ́mìí ẹ̀.
Wọ́n dá ẹ̀mí rẹ̀.
Èṣù wà.
Àdúrà tí màá gbà ni wípé ọba tó lọ́jọ́ òní, aláṣepé iṣẹ́, ọba tí kì í kú, gbogbo ẹni tó lọ́wọ́ nípa ikú Mohbad, lórúkọ Jésù, ọ̀run kó tú àṣírí rẹ̀. Ìjọmọdé ni, ìjágbà ni, ìjọkùnrin ni, ìjọbìnrin ni, ìjẹ́yàwó ilé ẹ̀ ni, Ọlọ́run ọ̀gá ògo kó tú àṣírí rẹ̀. Ìjẹ́ bàbá àti ìyá ẹ̀ ni, ọ̀run kó tú àṣírí rẹ̀. Àṣírí oyún ò kì í bò.
Ẹnikẹ́ni tó wá ń di ọ̀rọ̀ náà lórúkọ Jésù, àṣírí ẹ̀ ò ní bò. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah mẹ́ta tó ní lọ́yà.
Hallelujah, hallelujah, hallelujah.
Thank you very much.
Sọ́bí àti pásítọ̀.
Gbogbo àwọn tẹ́mọ̀ kó àdúgbò yẹn jọ yẹn àtàwọn tí ẹ rò pé àtẹnu, they should be held responsible. The security of that estate àtẹni tó wà in charge of the CCTV should be held responsible for their life until they bring the truth. They should be open. Let the world, let the justice system, let the police, let them see the CCTV. And that is why the inspector general
Bye bye.
They can kill a man, they can never kill the light. They can kill a man, they can never kill the light. Tí bá sọ pé immoralization, you sọ pé kó fún ọ ní pressure. Immoralization. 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 They can kill the light. They can kill a man, they can never kill the light. They can kill a man, they can never kill the light. Na immoralization wà ní pé kó fún ọ pressure. We are still here on justice for Mohbad. Ìmọ̀lẹ̀ láyé. Ọlọ́run, we fetch everybody for you.
Baby Nado, ló ṣe pẹpẹ rí, ló ṣakúṣakú o. Wọ́n lé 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 wọ́n bá.
Wọ́n wá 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 rí o.
Wọ́n lé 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 wọ́n bá. Wọ́n wá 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 wọ́n wá rí o.
Immoralization. Wà á ní kó fún ọ pressure ńláńlá. Immoralization. Immoralization.
Ṣakúṣakú o. Alelelelelelele wọ́n bá. Wọ́n wá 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 wọ́n má rí o. Wọ́n lélelelelelele wọ́n bá. Wọ́n wá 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 wọ́n má rí o.
Ó ń dùn wọ́n, ó ká wọn. As you are seeing justice, ó ń dùn wọ́n, ó ká wọn lára.
Mo jáwé mi, mo jáwé mi o. Ó ń dùn wọ́n, ó ká wọn lára.
Ikorodu youth, I'm so grateful. God bless you all, Ikorodu youth. I'm so grateful. Bless you, Oga. God bless you all. God bless you. Grateful. Ketu Alápẹ̀rẹ̀, I'm grateful. Ọjọ́ta Anthony Mushin, I'm so grateful. Everybody, I'm grateful. Badagry, Fadeyi, everybody, I'm so grateful. Thank you all for what you have been doing.
Thank you, thank you, thank you.
We are
Ìmọ́lẹ̀ kòòdù.
I'm so grateful. God bless you.
A lè gbogbo. Tó bá gbogbo èso
10 years I no see mommy. Stepmother no care.
God bless you, everybody. I'm so grateful. Everybody is here. HTV. God bless you. Everybody that is here, I'm so grateful. More blessing to everybody. A ní fi irú eléyìí gbà o. Ọlọ́run jẹ́ ká fi irú eléyìí gbà. A ní mísì ọmọ ológun nu ara wa o. Because let's say these people know Mohbad can be like this. They will never.
Bàbá ìdọ́gbọ́n wá bí scope ni ó ní àwọn kan tó ní kọ́ lọ gbé wa o. Nínú kóòtù gan gba break. Jọ́ọ̀jì lóun fẹ́ ra àwọn kan bọ̀ ọ́ níta la wà, ẹ̀yin tẹ̀lé wà á ta kọ́ṣẹ́ fẹ́ rí nulẹ̀. Bọ̀ àwa wà á ta àwà nulẹ̀.
Kí ni belief yín lórí pé justice yẹn tó bá wà serve, báwo ló ṣe máa feel?
Tí justice bá wà serve, that means pé tá bá rí justice. Ṣé rí tá bá rí justice? Ó dàbí wípé ọ̀la ni fún àwọn ọ̀dọ́ tó kù. Torí tó bá rí justice Mohbad, ẹni tí irú ẹ̀ bá ṣe, ó ṣù ọ̀pọ̀ máa rí fún. Bọ̀ tó bá rí ti Mohbad, tí nǹkan bá ṣe Ọlámídé for in pocket o. Tí nǹkan bá ṣe Davido, àpò ìyá ẹni o. Torí ìgbà tó ṣe Mohbad, ọ̀ rí o. Torí ẹ̀ ẹni tó anybody tí ò bá ṣe, ìwọ àtàwọn family ìyá ẹ̀ lẹ́jọ́ máa ràn. Bọ̀ tá bá ti gélé yìí, anybody tí irú nǹkan báyìí bá dé bá, wọ́n máa rí. Bọ̀ tó bá ti rí ti Mohbad eléyìí, ẹ̀gbọ́n ìyá ẹ̀ ò bá kù sàrà ni.
Kí ni àmọ̀ràn yín fún up and coming artists?
Kí lẹ pé?
Up and coming artists.
Up and coming artist. Ẹ mọ̀ nǹkan, ṣe rí upcoming artist àti tó náà celebrity. Ṣe rí tó náà celebrity, àwọn upcoming náà ló gbé débẹ̀ o. Àwọn tó ti débẹ̀, àwọn èrò yìí ló gbé débẹ̀ o. It's not by followers o. Ẹ wo bí gbogbo èèyàn tó mọ Wizkid kọ́ ló follow ẹ o. Gbogbo èèyàn kọ́ ló ní fóònù láyé o. No be by 7 million follower o. Àwọn ẹlòmíì mọ̀yàn wọn ò follow ẹ̀. Ẹ béèrè inú gbogbo bí nsìn, gbogbo àwa tá wà ń bì, èèyàn mélòó ló follow Wizkid? Wọ́n mọ̀ o, ṣùgbọ́n wọn ò follow ẹ̀. Máa rò pé torí pé tó bá bára ìyá ẹ̀ bì kan, máa rò pé bóyá ìyá ẹ̀ ní kinní kan. Ìyá ẹ̀ ò jẹ́ nǹkan kan, ẹsẹ̀ mẹ́fà ni. Ikú tó pa Mohbad máa pa ìyá anybody. Àjọ máa ṣaláìsí ni. Ìkòròdú ọ̀dàkẹ́rẹ́ ẹ̀ ìlú àwọn àbíkú. Ìbàjẹ́ bọ̀lẹ̀. Ọ̀kì sọ fẹ́yàn. Ẹ mọ̀ kan tẹ́ ẹ̀ ń ṣe o. Ẹ bá fẹ́ ṣọ́kú bí Mohbad. Bọ̀ ó ṣùọ̀ fẹ́mi pé justice Mohbad yìí, ẹ jẹ́ àfarabalẹ̀, Ọlọ́run lọ́ba àmọ́lẹ̀.
Mo mọ̀ pé ẹ ṣì máa wọ live.
Ah, ah, tó bá di ìrọ̀lẹ́, èmi ò ní fàájà o, bọ̀ máa fàágùn.
Ok. Kí ni ká expect lórí live yẹn lórí?
Because the man expect ni pé bó o tí lè mọ̀, ó dìgbà tó bá parí court.
Báwọn tó ṣe ń wò yín lórí page tèmi for the first time, tí wọ́n fẹ́ follow yín.
Ah, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ojú tẹ́ fi ń wò mí yóò ní fọ́ o. Tamurege lẹ́ ń wò. Ọlọ́run. Ọlọ́run Tamurege. Tí bá kú, tí bá táyé wá, Tamurege ni màá tún wá.
Kí ni tí mo ta mi rí?
Ah, ó, yóò gbọ́ Mohbad ni. Ó ní.
Ẹ fún mi láàyè, ẹ fún mi láàyè, ẹ fún mi láàyè. Ẹ fún mi láàyè again. Ẹ fún mi láàyè.
Tamurege jì kan, ẹ̀kan lẹ́sẹ̀ kan.
IG yín sẹ́ pé fáwọn tó fẹ́ follow yín.
Disturbing TikTok kò pé méjì. Aláwàlá Ìkòròdú ọ̀gá máa tó bẹ̀ ajé kò ní wá ẹtì ẹ̀jẹ̀ yẹn dandan. Bàámi.
Ọ̀gá láwà.
Ṣé wà bẹ́ẹ̀ ọjọ́ kò ní ó bọ̀. Máa kélé sọnù gangan lọ́wọ́ ẹ̀ wá ní.
Sọnù, bless me more, fífẹ́ mi sọ fún àwọn fans mi. Ṣùgbọ́n mọ́ mi sọ pé kí n fẹsọ̀ ṣayé lọ tí bá fẹsọ̀ ṣayé ẹgbọ́n báwo mo ṣe fẹ́ ra.
Ìyá Sàámú o. Ẹ ti fẹ́ mi lọ́wọ́.
Hey, hey, how much be your purpose? Ṣé ìwọ rọ̀? No be money you wan comot.
Ẹ lọ tó ẹ ní lọ gba snap. Òun lẹ máa tó ìyá ni.